Kò sẹ́. Àwa ní bàbá. Kápolówó ọjà kó tà wàrà. Àwa ní bàbá. Ẹyẹ tí ó ṣe bí ọ̀kìn ò sí nígbó. QH Radio ta lẹ́nu. QH Radio, òkè òkè ní tiwa.
Bẹ́ẹ̀ ni, jẹ́ ká máa kí gbogbo wa wípé a máa kú ojúmọ́ o, ká máa kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ká máa kí wa pé ẹ kú ìyálẹ̀ ta níbikíbi tó bá wà lápọ̀dọ̀ yín, ká dẹ̀ máa kí pé ẹ káàlẹ́ lápá ibi tó bá wà láti ọ̀dọ̀ tí yín náà. Ṣùgbọ́n lápọ̀dọ̀ tiwa níbí yìí, ọwọ́ ọ̀sán ni à ń gbẹ́nu lé, nítorí pé ẹ má jò yá wa lẹ́nu. Òní lọ́jọ́ ìsinmi, ìyẹn ni pé òní lọ́jọ́ Sunday tí ọ̀pọ̀lọpọ̀ tó ti lọ sí ilé ìjọsìn, bẹ́ẹ̀ àwọn kan wọ́n ń bẹ níbi kí wọ́n wá báyìí. Gbogbo alámọ̀ yìí pé nílé agbódo lọ́jọ́ tòní, ó máa ṣe díẹ̀ kẹ́ tó rí ayébọ̀bọ̀, kẹ́ tó rí DJ Babs, kẹ́ tó wá rí olórí láàfin, ìyẹn Àdùfẹ́ Akéwì. Ṣùgbọ́n ohun tí gbogbo wa ṣe wà níbí yìí, ẹ̀ oyè Ọlọ́run ó dẹ̀ gbogbo wa. DJ Babs, bá mi ti kámẹ́rà yẹn sẹ́gbẹ̀ẹ́ díẹ̀, kámẹ́rà tì kó sàpá báyìí, kó wá díẹ̀, ó ti dá báyìí ṣe. Wọ́n lọ tó máa wà nílé agodo lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ ni ohun ayọ̀ náà kúkú ni. Ẹ jẹ́ ká kọ́kọ́ máa kí gbogbo àtàwà nílé pátápátá pé a kú ìsinmi lọ́jọ́ tòní o. Gbogbo QH Radio family pátápátá la kí. A kí ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí ẹ̀yin màmá wa, ẹ kí a kí àwọn ẹ̀gbọ́n, bẹ́ẹ̀ ni a kí gbogbo sàwáwù, àwa kí gbogbo pátápátá o. A kí oyún inú, bẹ́ẹ̀ ni a kí ọmọ àrìnsẹ̀. Àwọn ajúbà lọ́wọ́ Elédùmarè ọba òkè, ọba tó jẹ́ kí èmi àti nǹkan tó wà láyé lọ́jọ́ tòní, ọba tó tún fún wa ní àlàáfíà ara àti ti ẹ̀mí, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni lọ́jọ́ tòní, kí la fẹ́ wá gbé wá o? Mo ní kí la gbé wá lọ́jọ́ tòní ni wípé àwa yọ ayọ̀ ìdùnnú. Bẹ́ẹ̀ ni bí ọ̀rọ̀ olórin tó ní ayọ̀ òun sọ̀kalẹ̀ wá, Olúwa ò ṣe ẹ̀bùn fẹ́ sọ̀kalẹ̀. Àlejò tó wá dé lọ́jọ́ tòní náà ni wípé à ń ṣe ọjọ́ ìbí ọ̀gá wa nílé iṣẹ́ yìí, CEO QH Broadcasting House, CEO QH Radio, Alhaji Quadri Hamzat, ọmọjúmọ́ kan àṣà kan, ọmọjúmọ́ kan èdè kan, ọmọjúmọ́ kan multivitamin kan náà ní, nítorí pé òní gẹ́gẹ́ ní ọjọ́ ìbí wọn tí ọba aláwòrábí tó jẹ́ káwọn òbí wọn kó mú wọn wá sáyé. Látìgbà táwọn ti bí wọn títí di ọjọ́ tòní, wọn ò kábàámọ̀, ohun burúkú ò ṣẹlẹ̀ sí wọn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ òbí tó bí wọn sáyé o. Àwọn adúpẹ́ lọ́wọ́ orí ọ̀fẹ́ àti àlùbáríkà tó ń tẹ̀mú lẹ́yìn títí dọjọ́ tòní. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọmọlágbájú tí gbogbo mọ̀ sí Ayébọ̀bọ̀, bí mo ti máa ń sọ pé aṣọ tá a bá bá lórí egungun tèmi báyìí, bẹ́ẹ̀ tí egungun ló kúkú ń ṣe. Èmi náà ni wọn ní fẹlẹ́mí ṣe mí nìsinyìí. Èmi ní kọ́kọ́ ni wọ́n á bẹ ilé agodo. Mo sọ fún yín pé ilé agodo kún bìbà, àpò ilé agodo tó yẹ pé àwa celebrate ọ̀gá wa nílé iṣẹ́ yìí náà kúkú ni Alhaji Quadri Hamzat. Ẹnì kejì mi táàbí ọmọ kọ́kọ́ fọ̀rọ̀ jómi tó rọrọ̀, DJ Babs J, bóòní.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọpẹ́ ní fẹ́lẹ́dùmarè.
Wọ́n lẹ́nu onípọ̀n láti ń gbókàn.
Ẹni onípọ̀n láti gbọ́ pọ̀n lóòótọ́ bọ̀ ìgbà míì wọ́n máa tún help onípọ̀n bọ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n help àwa.
Bẹ́ẹ̀ni.
Ẹnu tiwa Ẹnu tiwa ló ti ń gbọ́ pọ̀n.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá lórí app wa, láti orí nọ́mbà 1 títí dé orí nọ́mbà tó bá wà. Lórí mo ti ń rí gbà tí wọ́n nọ́mbà 100 and something.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo wọn wípé wọ́n ṣe wọ́n kù fẹ́ wa. Ẹ ṣe rí ẹ kí kẹtó rí wa lọ́jọ́ Sunday, Alájì kan fúnra wọn, wọ́n ní kò wọ́n ní gbogbo nǹkan ti ẹ̀yà wọn lẹ́nu.
Wọ́n ní DJ Babs J ni.
Ní.
Alájì kọ́kọ́ ṣe, wọ́n kọ́kọ́ ṣe.
Wọ́n ní DJ Babs J, ó yẹ kẹ́ máa sùn.
Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo ní àgbà ló tó rò lọ, ọba báyìí ló tó yin erin.
Wọ́n ló yẹ kẹ́ ẹ máa sùn ní, ṣùgbọ́n àwa dúpẹ́ pé ẹ wá díje pàjáwìrì.
Rí lórí wọn. Bẹ́ẹ̀ ni, àmì bẹ́ẹ̀ ni, àwa bá wọn yọ̀ ni, àwa bá wọn yọ̀, àwa bá wọn dúpẹ́ ni.
Ẹ bá dárúkọ yìí.
Ẹ Balógun Babájídé lèmi jẹ́ tí gbogbo yín mọ̀ sí DJ Babs J ní ilé agodo QH Radio. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ọ̀gá tiwa náà ni wọ́n ń ṣọjọ́ òbí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wọn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún wípé wọ́n lé ọdún kan mọ́ èyí tí wọ́n ti wà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ àtẹ̀gùn míì lọ tútù wọ̀ yìí. Ọlọ́run adéwájẹ́ kó jẹ́ àtẹ̀gùn rere.
Àmín, àmín, àmín Ọlọ́run.
Jẹ́ wípé, Wọ́n á máa kọ́lé mọ́lé, wọ́n á máa bímọ lémọ, wọ́n á máa ṣayọ̀ máyọ̀ náà ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun, DJ Babs J. Ẹ mo ní àdùfẹ́ náà bẹ́ẹ̀ lé agbódò, àdùfẹ́ eléwì akéwì, àdùfẹ́ chanta. Ohun tá a máa fi jomi tó rọrọ̀ ní lágbódò lọ́jọ́ tòní náà ni wípé Láàrin gbogbo wa, pàápàá jùlọ, báwo la ṣe dé ilé iṣẹ́ yìí, ìgbà tá a bẹ̀rẹ̀ títí di àkókò yìí, ẹ mọ̀ wípé a máa sọ wípé èèyàn ò lè rìn kórí mọ́mì, bẹ́ẹ̀ gbogbo wa a ò lè mọ̀ ọ́n ṣe tán, a máa níbi kùdìẹ̀kudiẹ tí ó kù sí lára wa. Ṣùgbọ́n tí bá ní kí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti apá ọ̀dọ̀ tèmi níbí yìí, báwo la ṣe dé iléeṣẹ́ QH Radio? Ọ̀rọ̀ pọ̀, mo mọ̀ pé nínú ọ̀rọ̀ mi yóò tàn ná ọ̀nà Jídé Babs náà, torí pé ọ̀pọ̀lọpọ̀ lórí rédíò station wa níbí yìí wọn á níbejì, ṣùgbọ́n a dúpẹ́ pé àìsí ìbejì ọ̀run. Nígbà tí àwa náà ń bẹ ní iléeṣẹ́ rédíò kan bẹ́ẹ̀ náà tá à ń ṣe program lédè òyìnbó, Alhaji Quadri ti máa ń rí wa tó máa ń kan sára sí wa pé ẹ kú iṣẹ́ o. Bí ìgbà tó máa ń kan sára sí wa pé ẹ kú iṣẹ́, wọ́n máa ń mórí wa wú pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. Bẹ́ẹ̀ àwa náà rí wọn lọ́ọ̀kan pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ó ń wọ̀ wá náà lórí, àwa náà fẹ́ dàbí ẹ̀yin náà. Ó wá di ọjọ́ kan ọjọ́ kan bí Alhaji Quadri wọ́n náwó gan wa pé ẹ wá o, ibi tí ẹ ti ń ṣiṣẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ lédè òyìnbó, wọn ò ní rí yín níbẹ̀ o, ó fẹ́ dàbí èpè pé Alhaji ẹ wá.
Ṣé o wá sí nǹkan?
Ṣé o wá sí nǹkan? Ewé lè pè.
Ó lè pè.
Wọ́n níbi tí ẹ wà yìí, àfihàn jẹ́ àfihàn. Wọ́n níbi tí ẹ wà, wọn ò lè rí yín bẹ̀, wọ́n lè gbọ́ yín níbẹ̀. Ẹ máa bọ̀ ní QH Broadcasting House, kájọ máa ṣètò létò ní Yorùbá. Ohun tí Alhaji sọ nìyẹn. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ kí ẹ tó délé iṣẹ́, ẹ máa kọ application. Application ẹ dẹ̀ ní ó gbọ́dọ̀ dúró dáadáa torí ó fẹ́ lọ ṣiṣẹ́ ní media house ni. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Alhaji Quadri ò béèrè application lọ́wọ́ wa o, látàrí pé wọ́n ti rí iṣẹ́ tá à ń ṣe tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ jẹ́ kí iṣẹ́ tá à ń ṣe kó tún upgrade bí àṣà wọn olóyìnbó. Bẹ́ẹ̀ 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 bá a ṣe bẹ̀rẹ̀ ní ìrìn àjò yẹn ní o lọ́dọ̀ Alhaji Quadri Hamzat. Ṣùgbọ́n bàtà bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, ìrìn àjò yẹn le díẹ̀. Ẹ mọ̀ wípé jíjẹ mímu làwa náà ń wá kiri, jíjẹ mímu náà la bá dé ọ̀dọ̀ Alhaji Quadri. Látàrí pé bó ṣe le bó ṣe le yìí, ẹ bá ń sọ̀rọ̀ yẹ̀ yìí, ó tún wá dúró tó pè wá jókòó pé ẹ wá o, àìbá mọ̀ tó bá kù díẹ̀ káàtó lọ́wọ́ yín, ẹ jẹ́ kí n mọ̀. Wọ́n bá débi pé bó bá jẹ́ jíjẹ ni, bó jẹ́ mímu ni, àwọn ò tàwọ̀ sí wa. Látìgbà yẹn títí di àkókò yìí, Ọlọ́run ọba nìkan ni òkè ń fèlè yìí o. Ṣùgbọ́n Alhaji Quadri, tá a bá ń sọ̀rọ̀ lẹ́nu iṣẹ́, tá a bá ń sọ̀rọ̀ níbi ká fi tọ́mọ ènìyàn ṣe, wọn ò kì í da ọmọ èèyàn. Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò náà bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn o títí di àkókò yìí. DJ Babs J sọ tiẹ̀. Nínú ìrìn àjò yẹn, ohun tó wà lára ayé bọ̀bọ̀ tí ayé bọ̀bọ̀ ò gbé jáde, Alhaji gbé jáde fún mi. Lọ́jọ́ tòní, mo di MC, master of ceremony nínú gbogbo ètò pátápátá. Àìmọye ètò tá a ti ṣe, ṣùgbọ́n a dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti lọ ṣètò nílé President of Ghana, a lọ ṣègbéyàwó níbẹ̀, a lọ ṣe MC níbẹ̀. Àìmọye ibi tá a ti ṣe MC, àìmọye ìgbéyàwó, àwọn àìmọye ìgbéyàwó tá a ti ṣe MC lọ́dọ̀ ọmọ wọn kan ti ń pè wá láyé bọ̀bọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àìmọye ibikíbi tó pé ibi táwa gbòòrò pé àti lédè láti sọ̀rọ̀ àti ṣe program níbẹ̀, àwọn APC Nàìjíríà wọ́n gbé program wá sígbà campaign, àbáwọn ṣe MC níbẹ̀. Mélòó mélòó wọn la fẹ́ kà nínú ohun tí Alhaji Quadri tẹ́ ti gbé jáde nínú wa, torí pé wọ́n rí lára wa, ó wá kú bá ṣe gbé iṣẹ́ yẹn jáde. Ọlọ́run wá lo Alhaji Quadri láti gbé iṣẹ́ yẹn jáde títí dọjọ́ tòní. Àdúpẹ́ lọ́wọ́ wọn. Títorí pé kò sí, mo sọ níbẹ̀rẹ̀ pé kò sí bá a ṣe rìn kò rí mọ́mì, àìmọye tá a máa ń ṣe bí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n wọn kì í fi ń wò wá wò pé ẹni tí ṣẹ̀, àwọn ò ní bá sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé ẹlẹ́ran ara bíi tàwọn náà ni wá, wọ́n á pè wá jókòó bí ọmọ ìyá. Bí ewì tí Àdùfẹ́ Akéwì máa ń ké wípé Alhaji Quadri ò mú wa bí ọmọ iṣẹ́ ọ̀gá sọmọ iṣẹ́. Ẹ mọ̀ pé ẹ̀rí ìwà ọ̀gá sí ọmọ iṣẹ́, Alhaji Quadri ò mú wa ní ọ̀gá sọmọ iṣẹ́ o, wọ́n mú wa ní ìwà ẹ̀gbọ́n sàbúrò, ìwà ọ̀rẹ́, bẹ́ẹ̀ ni ṣe máa ń bá wa sọ̀rọ̀. Wọ́n á fẹ́ sọ àṣírí kan fún yín lórí ètò lọ́jọ́ tòní. Mo mọ̀ pé kí Jídé Babs J tó yanu sí èmi ọ̀sọ́.
Alhaji Quadri wọn ò jẹ́ lo ó fún wa rí.
Láíláí.
Lọ ṣe lè fún mi, ìwọ wá lọ ṣe báyìí fún mi.
Láíláí.
Alhaji Quadri máa ń fi ẹ bá wa sọ̀rọ̀ ní ẹ̀dẹ̀ wípé lédè Yorùbá, bàbá tí ń lo ẹ, ìyẹn ni pé àti ń fúnra wa lápọ̀nlé títí lọ́jọ́ tòní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Alhaji Quadri, àwọn àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá wọn sáyé títí lọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n jọ bí lọ́jọ́ kan náà tó yẹ pé sàárè náà wà báyìí. Bí àwọn tí ò tó wọn gán ti lọ sàárè. Ṣùgbọ́n a dúpẹ́ pé Ọlọ́run dẹ̀bi wọn sí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wọ́n wà láyé, wọ́n wà láàyè, wọ́n wà láàyè. Ọlọ́run wá fi orílẹ̀-èdè Ghana, ó fi jí nǹkan láti dá iléeṣẹ́ tó jẹ́ pé gbogbo àgbáyé ní òmò gbé wọn sílẹ̀. Ẹ jẹ́ ń gba ọ̀dọ̀ DJ Babs J lọ́kọ́ má di pé èmi wọ́n gba gbogbo ètò lọ́jọ́ tòní. DJ Babs J, ó yá, mo ti tawọ́ sí DJ Babs J.
Ẹ ti tawọ́ sí mi, ẹ ti fẹ́ gba gbogbo àsìkò, àmọ́ Irọ́ náà ni ẹ lè gba gbogbo ẹ̀.
Àbí bò ni?
Ẹ sẹ́rí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀pọ̀ ẹni fọ́bà òkè.
Gẹ́gẹ́ bí ẹ̀ẹ̀kan yẹn, àyà mi tiẹ̀ kọ́kọ́ ṣe kì í gbà tẹ́ ní kó má dàbí gbà tó yẹ pé ilẹ̀ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni. Ah, báwo lèmi ṣe fẹ́ bẹ̀rẹ̀ láì ṣe pé bóyá èmi bẹ̀rẹ̀, torí kò sí ọgbọ́n ẹ̀, kò sí bẹ́ẹ̀ mi ṣe lè sọ̀rọ̀ tẹ́yìn ò bá kọ́kọ́ sọ̀rọ̀, torí wọ́n ní
Máa ń pèwé tí àǹtí àbòfin ó sọ pé ẹ̀ pòwe dáadáa o.
Irọ́, kì í ṣe bẹ́ẹ̀. Àwa méjèèjì bẹ́ẹ̀ ṣe sọ, wọ́n ní ìbejì ni wa. Gẹ́gẹ́ bá a ṣe ń bá gbogbo ẹ̀ lọ, kò síbi tí ń bá wà, ayé bọ̀bọ̀ máa wà ń bẹ̀. Kò dẹ̀ síbi tí ayé bọ̀bọ̀ bá tẹ́ bá ń wá DJ Babs J, ẹ ṣáà pé ayé bọ̀bọ̀, á mọ ibi tí mo wà ṣáà ni. Tẹ́ bá dẹ̀ ń wá ayé bọ̀bọ̀, kó jẹ́ nù wo lẹ̀ ló wà, tí n bá ṣàti rẹ́rìn tí mo ti rọra rẹ́rìn mi músẹ́, èmi ti mọ ibi tó wà. Alájì, kò síbi tí wọ́n dé tó jẹ́ wípé wọ́n tó bá ti rí mi, tó bá ti rí DJ Babs J, wọ́n á ní ìkejì yín dà. Wọn ò ní sọ pé ìkejì yín ń kọ́, kó lórí wọ́n mọ̀ pé wà ń bẹ̀. Wọ́n mọ̀ pé ayé bọ̀bọ̀ máa wà ń bẹ̀, máa ní àwọn wà, ẹ̀yin méjèèjì náà ni. Kò síbi tẹ́ bá lọ, bí bá fà ìkara wọn máa tẹ̀lé.
Òkúkú tẹ̀lé ni.
Kò wá síbi tó jẹ́ wípé wọ́n ti ń ṣe nǹkan lórílẹ̀‐èdè Ghana ní lédè Yorùbá
lónìí.
Tẹ́lẹ̀ tí ẹ̀ mo sì ń sọ mi tẹ̀ títí wá sí ni tí wọ́n bá ti rí DJ Babs J ní àwọn party yẹn pé DJ Babs J play, wọ́n á ní ayé bọ̀bọ̀ wà bíbà, máa ní bẹ́ẹ̀ ni ó dà. Wọ́n dẹ̀ ti máa sọ, wọ́n á ní, "Ah, DJ Babs J, ẹ má worry, ó ní nǹkan kan tí mò ń kó pọ̀, ẹ̀yin àtàyè bọ̀bọ̀ náà ni." Kò tiẹ̀ yé mi. Ìgbà tó yá, ìrìn àjò wa ó bẹ̀rẹ̀ lórí ti rédíò tẹ́ sọ ní orílẹ̀-èdè Ghana yìí.
Bẹ́ẹ̀ni.
A bẹ̀rẹ̀ program tiwa lórí rédíò, tá a ṣètò tiwa lédè òyìnbó.
Lédè Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ni.
Aláàjì ránṣẹ́ pé ayé bọ̀bọ̀ gẹ́gẹ́ bí wípé wọ́n jẹ́ ẹ̀gbọ́n mi, torí ẹ̀gbọ́n mi ni wọ́n. Wọ́n ránṣẹ́ sí wọn, wọ́n ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún wọn. Ayé bọ̀bọ̀ pè mí, wọ́n ní báyìí káṣá báyìí káwòdì ìtàlájì sọ lélẹ̀. Mo ní, à ẹ mọ tó ṣẹlẹ̀ pẹ̀lú tójú wa ti rí, torí ojú èmi àtayé rí, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ̀yẹ máa bá eré lọ ní ọ̀dọ̀ Aláàjì.
Ohun ojú mi rí, ẹnu mi kò lè sọ, bẹ́ẹ̀ ni.
Mo ní ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kémi fúnra mi ní ìsinmi ráńpẹ́, àmọ́ ẹ̀yin náà mọ àwọn iṣẹ́ tí mo gbé dání, ẹ̀yin ẹ máa báṣẹ́ lọ lọ́dọ̀ Aláàjì, kémi máa wò yín lókèrè náà. Wọ́n ní ó dáa, DJ Babs J ò fẹ́ dá mi dáṣẹ́ yìí. Mo ní mi ò dá yín dá, àmọ́ àyà mi kàn já wípé ntójú wa ti rí níbi tá a ti kúrò, kó má jẹ́ ntójú wa tún máa rí bẹ̀ yẹn nìyẹn. But kò sí bó ṣe lè jẹ́, èmi àti yín náà ni. But ẹ kọ̀ fún mi nítorí ìgbà yẹn ṣe mọ̀, kò sí béèyàn ṣe lè ṣe, ẹran ara máa gbéyàn wọ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ní ẹ mọ̀ ọ́ ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n lọ ṣe àwọn àtúnṣe kan síra mi tó jẹ́ wípé mo nílò láti ṣe àwọn àtúnṣe kan, tásìkò bá tó máa jẹ́ kí n mọ̀. Wọ́n ń báṣẹ́ lọ, wọ́n ń báṣẹ́ lọ. Gbogbo ìgbà tí ayé bọ̀bọ̀ fi ń báṣẹ́ lọ lọ́dọ̀ Aláàjì, Aláàjì ò ní fi ọjọ́ kankan má béèrè mi pé DJ
Babs J ńkọ́?
Màá máa wò pé ayé bọ̀bọ̀ máa, Aláàjì ń béèrè, Aláàjì béèrè, màá ní Aláàjì ń béèrè mi.
Ẹni tó fẹ́ mú jáde nìkan tó ń sọ pé ìyẹn ni pé Alhaji Quadri ṣe ẹ tó jẹ́ ìmọ̀tara ẹni nìkan.
Nìkan.
Thank you.
Wọ́n á ní tọ́bàtà ti béèrè, màá ní ẹ ṣàṣọ fún wọn pé màá yọjú sí wọn. Ọjọ́ kan ló bá pè mí lọ́jọ́, ṣé ẹ̀ ń sá fún wa ní? Kí ló ṣẹlẹ̀, DJ Babs J? Èmi mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí kí tó ṣàlàyé fáyé bọ̀bọ̀ gan, mo ti ṣàlàyé fún yín pé mò ń pò ń kọ́kọ́ bọ̀.
Mo ní, "Alájí, ẹ má bínú torí Ọlọ́run, mo dà máa rí yín lọ́jọ́ báyìí báyìí." Mo débẹ̀, ìgbà yẹn a sì wà nílé ilé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ níjọ wò mo bá mo ṣàdébẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ìyẹn former radio station wa.
Wa àṣà wọ́n ṣètò tán, ayé ṣètò lọ́wọ́ ńgbà yẹn, wọ́n ṣètò tán, wọ́n lẹ́nu, "DJ Babs J, ah, mo fẹ́ kẹ́ máa play orin bíbá ni, bó tiẹ̀ jó orin lásán ni ẹ máa play."
Bẹ́ẹ̀ ni.
Lásìkò.
Orin ni DJ Babs J fi bẹ̀rẹ̀.
Mo ní orin orin ó dà, kò sí wàhálà. Kékeré ní iṣẹ́ tí mò ń ṣe náà nìyẹn, DJ náà ní mí, so kò túnrún kankan àmọ́jọ́ àṣẹ gbogbo ẹ̀ tí ó pẹ́ tí ó pẹ́. Aláàjì dẹ̀rù wọ́n ní ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Mo ní ó dà, Aláàjì, bẹ́ẹ̀ ṣe wí yẹn náà ni. Wọ́n ní sọ tẹ́ yín lọ́rùn, kì í ṣe pé bí mo ṣe wí. Ah, mo ní tí ó bá tẹ́ mi lọ́rùn, èmi á sọ̀rọ̀ ẹ bèrè lọ́wọ́ ayé. Bá a ṣe sọ yẹn náà, ó ti tẹ́ mi lọ́rùn nìyẹn. Ọ̀nà òdà kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ sẹ́mọ̀ tó bá jẹ́ lòmíì ni wọ́n á ní, ah, ẹ lọ mú owó kan wá, owó airtime, ẹ lọ ṣe kinní kan, ẹ kì í sọ̀dọ̀ mi lẹ ti bẹ̀rẹ̀. Alájí òfin yẹn ṣe rárá.
Nítorí pé amòye tí Alhaji ń gbà lórí pé kákìyàn fún ọjọ́ ìbí lásán lórí ètò níbí, torí pé àmọ́ gbogbo tó ti ń gbọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹjẹ́ ńlá mọ́lẹ̀, ẹni tó fẹ́ fún mi ní odidi 2 hours.
2 hours.
Program.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo ní, "Alájí, báwo wá ní ọ̀rọ̀?" Wọn ní owó báwo? Ah, ẹ bèrè lọ́wọ́ ayé, sọ̀sánwó? Mo ní rárá, wọn sanwó. Kí wàá mo fẹ́ gbowó lọ́wọ́ yín? Ah, ó yà mí lẹ́nu torí gbogbo ń tẹ́ kólẹ̀ yìí náà owó ni. Wọ́n ní
Wọ́n tẹ̀ máa ń dàgbàrá pé ṣé bá a jọ ní iléeṣẹ́ òun náà ni.
Wọ́n ní à nílé iṣẹ́ tí mo sọ fún yín kí n tó bẹ̀rẹ̀ ń pé mo ń po nǹkan pọ̀ lọ́wọ́, tí n bá ṣe tán, àwa àti yín náà ni. Ah, mo ló da, mo gbọ́ Aláàjì. Ah, mo bá bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ lọ́jọ́ ní ọjọ́ náà, mo bẹ̀rẹ̀ sí ní play orin Àríyá Unlimited. Ṣẹ́dọ̀ mọ̀ kò sí bí DJ ṣe lè máa play orin, ó máa sọ̀rọ̀. Èmi gan mọ̀ pé mo nẹ́bùn ọ̀rọ̀ sísọ.
Bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé Alhaji ló mú gbogbo ẹ̀bùn tí ń bẹ́ nù mí jáde. Bẹ́ẹ̀ ni.
Nítorí gbogbo nǹkan yìí, mo wò pé ah, kò sí bí mo ṣe lè máa play orin, kò sọ pé máa sọ̀rọ̀ jáde. Èmi dẹ̀kẹ̀rẹ̀, kí n má parọ́, mo máa ń tijú àti sọ̀rọ̀. Kì í ṣe pé mi ò lè sọ̀rọ̀, but mo máa ń tijú àti sọ̀rọ̀.
QH Radio, Accra to the world.
Wọ́n á wò pé no. This is high time tó yẹ pé màá gbé ẹ̀bùn ọ̀rọ̀ sísọ jáde.
Gbogbo ẹ̀yin ará létẹ̀ ń gbọ́ wa pátápátá, à ń yọ àjọyọ̀ ọ̀gá wa tí iléeṣẹ́ iná ní Alhaji Quadri Hamzat. Bẹ́ẹ̀ la à ń sọ gbogbo òrírí wa bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò iléeṣẹ́ yìí títí di àkókò yìí là ń bá lọ lọ́wọ́. DJ Babs J ló ń fẹnu ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀.
Wọ́n bá ní wọ́n ṣàdí, "DJ Babs J, mi ò lè kọ́ yín iṣẹ́ yín ṣe, ẹ mọ iṣẹ́ yín." Ah, mo lálàjì, mo á máa sọ̀rọ̀. Wọn ni, "Ah, tẹ́ bá ti mọ̀ pé máa sọ̀rọ̀, microphone yẹn wájú yín."
Wọ́n sọ pé à ẹni Alhaji máa máa sọ̀rọ̀, ẹni pé Alhaji máa sọ pé ṣe bọ́ọ̀lù lẹ ti ń sọ yẹn.
Ẹ wọ́n ní ẹ ṣe bọ́rọ̀ lẹ ti sọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ continue ṣe microphone yẹn níwájú yín, ń tẹ́ bá fẹ́ ṣe, mi ò lè kọ́ yín ní nǹkan tẹ́ máa ṣe. Mo lálàjì, mo kàn máa ń play orin lórí rédíò ni, mi ò ń sọ̀rọ̀. Wọn ní, "DJ Babs J, ojú tí mò ń wò yìí, ó ń sọ̀rọ̀." Ah, mo ló dà àṣà. Wọn ní ẹ wá mọ ibi tó ti wá yà mí lẹ́nu sí. Ṣé mo tó bá jẹ́ pé àwọn kan ni wọ́n ní, ah, ẹ orí Facebook mi lẹ́ máa lò kíní kan. Wọ́n ní torí kí ayé lè bá mọ̀ yín, kì í ṣe pé kọ́ lè bá mọ̀ yín, ẹ máa lo Facebook yín.
Bẹ́ẹ̀ni, ibi tí ọ̀rọ̀ yẹn ti wá touch mi gangan nìyẹn.
Wọ́n ní ẹ máa lo Facebook account yín kẹ́ lè máa groom káwọn èèyàn lè mọ̀ wípé iṣẹ́
Ṣẹ́tẹ̀ lẹ́ẹ̀ ń ṣe tó bá mo ṣe sọ pé ọ̀rọ̀ wọn kò sí ìmọ̀tara ẹni nìkan níbẹ̀. Tó bá jẹ́ lèmi ni, a sọ wípé gbogbo tẹ́ bá ṣe, ó máa dá lórí péèjì iléeṣẹ́ òní, torí pé bí tá ti kúrò náà, gbogbo tá à ń ṣe lórí péèjì ń tàn láti ń ṣe é.
Wọ́n dẹ̀ ní bá ṣe máa ṣe nìyẹn. Mo dẹ̀ ní òkè. Mo ṣètò àkọ́kọ́, mo ti ẹ̀ kọ́kọ́ ṣe 2 hours, ẹ̀mí mi fẹ́ gbọ̀n. Mo ní ìgbà ẹni ọdún ìgbà ẹni mo mọ̀ pé a ti sọ̀rọ̀ easy lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
A ti sọ̀rọ̀ kì í ṣe nǹkan tó jẹ́ wípé ó rọrùn, àmọ́ Ọlọ́run fún mi ṣe lọ́jọ́ yẹn. Mo sọ fún Aláàjì, mo ní, "Aláàjì, lọ́dọ̀ ẹ̀gbọ́n máa reduce 2 hours." Wọ́n ní láéláé, DJ Babs J, ẹ máa ṣe 2 hours yìí lọ. Mo ṣe bí oṣù kan, mo ní, "Aláàjì, ó máa ń rẹ́ mi sára." Wọ́n ní bó ṣe máa ń rí, bó ṣe máa ń ṣẹlẹ̀ síyàn nìyẹn. Asa continue lọ bẹ́ẹ̀. Gbàtọ́ wáyà, mo á ní, "Aláàjì, ẹ jẹ́ kí n máa ṣe 1 hour torí àwọn time àti gbọ̀ngàn." Wọ́n á ní ní tí àwọn fẹ́ kí n rí gbọ̀ngàn náà nìyẹn. Èmi fúnra mi, mo fọwọ́ mú 1 hour sí, mo ní bẹ́ẹ̀ ni. Mo ní kì í ṣe pé kò sọ̀rọ̀, àmọ́ 2 hours Ìgbà míì wà, ó máa ń sú listeners. Ìgbà míì náà dẹ̀ wà tó yẹ pé
Àǹtí Àdùfẹ́.
tó jẹ́ pé kò ní ṣe kínní. Wọ́n ṣà fún mi ní àwọn advice tó yẹ kó fún mi. Wọ́n fún mi láwọn advice tó yẹ kó fún mi. Mo ṣáà ní pé ok, wọ́n dẹ̀ tọ́ mi sọ́nà. Á dẹ̀ bẹ̀rẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, ló bá di nǹkan tó jẹ́ pé mo wá di ẹni tó jẹ́ pé tí mi ò bá ti tètè dé studio gan, tó jẹ́ pé àwọn èèyàn máa pè, "Ah, ó ṣe program."
Ó ṣe program ni.
Sáwọn èèyàn ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, ó ṣe program ni. Ká máa fọ̀ pa pọ̀lọpọ̀lọpọ̀ ejò, ló bá di ní tí àwọn èèyàn tó ń tẹ́wọ́ gbà. Ah, tábà tí wàá dé bíbá yìí, ah, mo rí ẹ lórí Facebook Live, ah, ó ń gbìyànjú, ó ń ṣe kíní kan. Màá wò pé èmi náà màá tún wá délé, màá tún lọ play nǹkan gbogbo program tí mo ṣe. Màá wò pé, ah, èmi náà mo dẹ̀ ní sọ̀rọ̀ lórí rédíò. Ṣé mi jẹ́ pé mi ò lè mú mic jáde? Ọ̀gá ilé iṣẹ́ mi ní club ibi tí mo ti ń play as a DJ, ó ti fi kíní yẹn bú mi rí pé ìwọ ní Nàìjíríà àkọ́kọ́ tí mo rí pé kò lè mú microphone dání. Kí lẹ́jẹ́ pé mi ò lè sọ̀rọ̀ bọ̀, mo kàn máa ń tijú ni. Àtìgbà tí mo ti wọ́n ń ṣiṣẹ́ lórí rédíò yẹn, kò síbi tí mi ti lè mú microphone dání. Wọ́n á wò pé, ah, ní tí mò ń bẹ̀rù fún láti jọjọ́ yìí, làlájì kò gbé jáde lára mi just like that. Ah, mo ní ó dà kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, àwa di ó wá ti wá di wípé ibi tí wọ́n bá ti fẹ́ ṣe nǹkan ní orílẹ̀-èdè Ghana yìí, tó bá ti ra ayé bọ̀bọ̀ àti Babs J, wọn ò lè ṣe anything.
Ìnáwó òdùn, ìnáwó ò lè sẹ́ńgẹ́mẹ́ǹgẹ́.
Eléyìí ò ń sọ̀rọ̀ gbéraga, kì í sọ̀rọ̀ àsọdùn.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn èyí tó ṣe tó jẹ́ pé wọ́n fọ̀tẹ̀ ṣe gan, kọ́lọ̀ ń darí jì wá. Kò síbi tá a máa wà tọ́tẹ́ òní sí tó yí, ah, kí ló ń ṣe gan, kíní kan kíní kan, má worry. At the end of the day, àwọn èèyàn wọn máa ń bínú kú òun bẹ́ẹ̀ ni. Wọ́n á ní kí ló dé tó o ṣe gba àwọn èèyàn báyìí tó gba àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ayé kì í ṣe kìíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Èyí tó jẹ́ pé ó ṣojú yín gan, tó jẹ́ pé yín gan mọ̀ fúnra yín, tó jẹ́ pé wọ́n ní tó ń sọ wípé àhàhà, ládùúrò owó tó ní, èlò wa ló fẹ́ fún wọn? Èlò ni tó fẹ́ fún wọn? Ò lè gbowó, wọn ò lè gbowó lọ́wọ́ ẹ̀. Ó bá ti pè wọ́n, ọ̀tẹ̀lẹ̀ fi ṣe. Tó jẹ́ wípé wọ́n ní àwọn èèyàn bínú lọ ni torí ẹ wá. Wọ́n dẹ̀ sọ́kò mi lójú pé báàbí, kí ló dé tó ṣe wá bẹ́ẹ̀ yẹn, ìwọ àtàyè bọ̀bọ̀? Mo ní wọ́n pè wá ní.
Ebi Ebi ẹni tó bá pè ló máa yọjú.
Ẹ ní wọn pè wá ní ọ̀ ò lè lóò gbọ́. Mo gbọ́ bọ̀, ṣé kémi fi program tèmi ti gbowó ẹ̀ lẹ́ẹ̀kí n máa bọ̀ nbẹ̀? Àwòtọ́ dẹ̀ ni program yẹn ò dùn rárá. Ẹ pẹ̀lú bọ́ ṣe dáná tó ṣe gbogbo ẹ̀ tó ẹ̀ sí ń bẹ̀, ẹ̀yin dẹ̀ lẹ́ máa ń jẹ́ kó dé dùn. Àmọ́ àtúnjókòó, máa tún wò pé àwa náà, Ọlọ́run máa ṣe.
Àwọn tó jẹ́ pé gbà kan níbi tá a wà tá a ti ń ṣètò ní èdè Gẹ̀ẹ́sì, bá a bá dòde wọn ìrí wa o.
Lédè Gẹ̀ẹ́sì, Wọ́n rí wa o.
Bẹ́ẹ̀ làlájú rẹ̀ sọ́ngbà yẹn pé ibi tẹ́ ẹ wà, wọn lè rí yín.
Because wọn ò believe pé a lè sọ Yorùbá.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn bí èpè làwa rí pé àwọn lè rí wa báwo, ibi lẹni tí wá tẹ́ sọ Yorùbá tán máa rí yín.
Nítorí gbogbo bí tí Alájì bá ti pàdé wa, wọ́n mọ̀ pé orin Yorùbá là ń play. MC Yorùbá ló ń lò. A máa lọ sórí rédíò.
Àwọn máa sọ òyìnbó níbẹ̀.
A lọ máa sọ òyìnbó, a lọ máa play orin òyìnbó. A ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìrìn àjò yẹn, ó ní ups and downs tiẹ̀.
Bẹ́ẹ̀ni, bí ilẹ̀ ayé ṣe rí nìyẹn.
Ó ní ups and downs tiẹ̀. Ọjọ́ ká fi panú, ọjọ́ ká rìn inú òjò, ọjọ́ kórùn Ghana ńlá olúwẹ̀ lọ́nà.
Àbí? Gbogbo tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dà láì á fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà kéèyàn fi rí ọ̀rọ̀ sọ ní bẹ́ẹ̀ ni.
Nítorí ọ̀gá wa, wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé akíkanjú èèyàn ni wọ́n. Wọ́n dẹ̀ jẹ́ èèyàn tó jẹ́ wípé is always ready to push.
What we think is not possible.
It's not possible.
Níta ìwà pé kò lè ṣeé ṣe.
Kò lè ṣeé ṣe, wọ́n á ní ẹjẹ́ àdán.
Ẹjẹ́ àdùn.
Wọ́n ní tó bá ibi tó wá tó fọ́ nísì, wọ́n á ní ṣòwò ló máa jẹ, ẹjẹ́ àwò kákọ́ gbà pé ayé àfi ẹ̀fọ́ lọ. Ayé mi ìrántí mi ìmọ̀ bí ẹ rántí ọjọ́ tata tẹ́tẹ́ bọ́ọ̀lù nígbà táwọn studio Mo mọ̀ pé ó yẹn ka yín lára.
ní studio, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní wọ́n kọ́ ni ẹja kọ̀ fowó ìta tẹ́tẹ́ káwọ́ bóyá ó máa jẹ. Lóòótọ́ alúṣu, àmọ́ wọ́n wò pé irú èèyàn wo lélẹ̀ ṣé wọ́n á kọ̀ ní ṣé nǹkan báyìí lè fẹ́ ṣe, ẹ jẹ́ ká ṣe. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn? Ṣé mo tó bá já wọn ọ̀gá mi ni wọ́n máa da gidi bolẹ̀ ní láíláíláíláíláí, mi ṣe bẹ́ẹ̀, kì í ṣe kíní kan.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ àwọn máa ní ṣé ẹnu yín ti kò ṣe ń tẹ fẹ́ nìyẹn? Tábà ti nìyẹn, ó dà Ntẹ́mi náà bá yín fẹ́ nìyẹn. Ah, Aláàjì, irọ́ akọ̀ suggest ni irọ́ ntẹ́ ti mú wá yẹn gangan náà la máa ṣe tẹ́ bá ti sọ pé nǹkan tẹ́ fẹ́ ká ṣe.
Fún àǹfààní àwọn tí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa lọ́jọ́ tòní, yóò yà ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu wípé ohun ayé bọ̀bọ̀ DJ Babs J lè ń gbé lórí afẹ́fẹ́ yìí, látàrí wípé à ń yọ ayọ̀ ni a dẹ̀ ń celebrate ọ̀gá wa lọ́jọ́ tòní, látàrí ọjọ́ ìbí tí wọ́n ń ṣe tí ọba òkè tí kò jẹ́ kó di ọjọ́ ìbí mọ́ wọn lọ́wọ́. Ẹ jẹ́ ká máa fi àsìkò yìí, ká máa fi àkókò yìí, ká máa fi kí gbogbo àwa QH Radio family pátápátá o, látàrí pé tí ẹ ti gbọ̀nwọ́ sí, tí ẹ ti fi nǹkan ránṣẹ́ sí ọ̀gá wa. Wọ́n ní ká máa dúpẹ́, ká máa dúpẹ́, ká máa dúpẹ́ pé òkun. Gbogbo ẹ̀yin tí ẹ ti fi àdúrà, gbogbo ẹ̀yin tí ẹ ti fi pè ránṣẹ́, gbogbo ẹ̀yin tí ẹ ti fi owó ránṣẹ́, tí ẹ ti tawọ́ sí wọn, pé ká máa dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun. Ẹ fún àǹfààní àwọn tí wọ́n bá tí mọ̀, DJ Babs J, ká máa jẹ́ kí gbogbo èèyàn mọ̀ wípé lórílẹ̀‐èdè Ghana yìí, tó máa sọ̀rọ̀ entertainment, tó máa sọ̀rọ̀ Yorùbá entertainment, mi ò rò bóyá pé a lè kóyan Alhaji Quadri ṣeré.
Láéláé.
Mi ò rò bóyá a lè kóyan QH Radio ṣeré, látàrí wípé tọ́málẹ̀yìn ń gbé olórin jàǹkànjàǹkàn orílẹ̀-èdè Ghana tó ń jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ohun tá à ń ṣe nílùú wa lọ́hùn yẹn lórílẹ̀-èdè Nàìjíríà, à ń ṣe lájò.
Ṣe lájò.
Alhaji Quadri, wọ́n gbé Alhaji Pasuma.
Wonder, ọmọ ìyàwó ànábì.
Wọ́n gbé wọlé, inú àwọn èèyàn dùn pé Pasuma ní Ghana. Alhaji gbé Pasuma wọlé, Pasuma ṣeré fún gbogbo Yorùbá pátápátá ní Ghana. Alhaji gbé Òṣùpá Saheed wọlé.
Alhaji Òṣùpá Saheed.
Saheed ṣeré ní Ghana, Òṣùpá Saheed wọ́n ṣeré ní Ghana. Káwọn ṣèwà pé kèé ṣe lórí Ghana gbé wọlé o, àwọn tíátà jàǹkànjàǹkàn. Alhaji gbé Ọ̀gá Bello, gbogbo wọn pátápátá.
Ṣẹ̀fíù Àlàó.
Mélòó mélòó la fẹ́ kà? Alhaji gbé Ṣẹ̀fí Àlàó wọlé. Wọ́n gbé Abi Ọ̀sọ̀ wọlé. Pápá rẹ̀ tó wá ní pé nígbà tí Alhaji wa táwa fẹ́ sí ilé iṣẹ́ wa, Alhaji tó wá gbé Alhaji Ṣẹ̀fí Àlàó wọlé.
Ọmọ oko tó gbó crack, wọn ní bàbá.
Bàbá oko ní nísìnyí. So tá a máa ń sọ̀rọ̀ entertainment lórílẹ̀‐èdè Ghana, ìbà fún Alhaji Quadri Hamzat. Àwọn náà jẹ́ káwọn èèyàn mọ̀ pé ohun tí wọ́n ń ṣe nílé, àtúnlè gbé wá síbí.
Ẹ mọ ibi tí ó fọ́nì sí mi, ẹ má bínú pé mo lọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Wọn gẹ́gẹ́ bí mo yẹn sọ̀rọ̀, wọn ṣe ní pé kó jẹ́ èmi nìkan, wọ́n ṣe ní ṣe wípé gbogbo wa ni.
Gbogbo wa ni.
Wọ́n wá ní tọ́ba ní program bí kan wá ní gbogbo alájọ ń lọ. Alájì, ẹ̀yin lọ ṣe kí ni, wọ́n ní gbogbo wa lájọ. Tọ́ba dẹ̀ ti fẹ́ wọlé, ayé bọ̀bọ̀, ẹ̀yẹn lọ wọlé. Ó máa ń yà mí lẹ́nu pé ṣàṣà làwọn èèyàn tó jẹ́ pé ó lè.
Ọ̀gá mélòó ló lè ṣerú ẹ̀?
Ṣerú ẹ̀.
Ibi tí DJ Babs J mọ̀rọ̀ lọ nìyẹn.
Accra to the world.
Olówó ń ṣílé lórílẹ̀‐èdè Ghana. Alhaji Ṣẹ̀fí Àlàó dẹ̀ ló máa kọrin níbẹ̀. Alhaji Quadri dẹ̀ fi yé wa wípé DJ Babs J, ayébọ̀bọ̀, àjọ ń lọ ni.
Àjọ ń lọ ni.
Àwa àti ẹ̀rọ bóyá pé ẹ̀mọ̀ lédè Yorùbá, ká lọ gbẹnu sí, ká lọ fata sí nǹkan, ká lọ ṣe fàájì, ká mọ̀ bọ̀ lé.
Wọlé ni.
Adẹ̀dẹ̀ bẹ́ẹ̀.
Iṣẹ́ kọ́yìn.
Alhaji Quadri dẹ̀ sọ pé DJ Babs J, ó yá, ẹgbẹ́ laptop, DJ play orin. Ah, play orin, ó dà. Àwọn àdẹ̀ jókòó bí ta ti ń ṣe tiwa lọ. Nígbà tó dé yá, Alhaji Quadri ló yẹ kó ṣe MC ní ọjọ́ yẹn, ṣùgbọ́n látàrí pé wọ́n tún ń gbé wa jáde pẹ̀lú orúkọ tiwọn, ìyẹn ni pé wọn ò ṣe ohun tó jẹ́ onímọ̀tara ẹni nìkan. Ayébọ̀bọ̀ yá bọ́ sórí stage. Ọlọ́run dẹ̀ gbà fún wa. Ó láyé sọ wípé gbogbo tá à ń ṣe lọ́jọ́ tòní láti wá dúpẹ́ ni àti wá fi wá mọ rírì ohun tí ọ̀gá ilé iṣẹ́ wa ń ṣe. Ká má ṣe gbàgbé ìbéèrè tí wọ́n béèrè kí n tó kó lọ́dọ̀ DJ Babs J. Ọ̀rọ̀ tí ọ̀gá wa ilé iṣẹ́ yìí tá ti ń gbé bọ̀ láti oṣù díẹ̀ sẹ́yìn, ìyẹn nípa ọ̀rọ̀ Mohbad. Gbogbo alamọ̀ wípé lágbára Ọlọ́run, a máa rí justice for Mohbad. Ǹjẹ́ níbi tí ọ̀rọ̀ wá dé yìí, kí kọ́kọ́ bí DJ Babs J, ṣá máa rí justice gbà?
Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀gbẹ̀.
Kẹ má ṣe gbàgbé pé wọ́n ní Wùmí ti plan láti ṣe birthday o.
Ẹ kó ṣe, èmi náà gbọ́.
Kẹ má ṣe gbàgbé pé wọ́n ní Wùmí ti sue bàbá Mohbad.
Bad, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ náà ni bàbá Mohbad, ó tún àwọn náà ti sue Wùmí padà o.
Bẹ́ẹ̀ ni.
So ǹjẹ́ ṣá máa rí justice gbà ní kánmọ́kánmọ́? Ẹ bá ń ṣe pápápá.
Ẹ ṣẹ́rí, justice ní kọ́mọkọ́mọ a lè rí.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ Kọ́mọkọ́mọ́, but a máa rí justice.
A lè rí justice ní kánmọ́kánmọ́. A máa rí justice.
Tí a bá fi ara balẹ̀ Tàdé tó lẹ́sẹẹsẹ. A lè rí ní kọ́mọkọ́mọ torí wípé ọ̀rọ̀ yẹn ó fẹ̀, ó dẹ̀ máa take time díẹ̀.
Nítorí pé tẹ bá rí bọ́rọ̀ ṣe ń lọ yìí, Ẹ̀gbọ́n Wùmí náà yarí ipe gbogbo táwọn ń sè tí kòkò fi jóná, òun ó tú jáde.
Ẹ sẹ́rí, òun náà ni mo yẹ sọ fún yín wípé a lè rí ní kọ́mọ́kọ́mọ́ torí ọ̀rọ̀ sì wà, àṣírí sì wà.
Tí a ò tí ì gbọ́ rárá.
Láti gbọ́ rárá tó dẹ̀ sì máa tú. So lórí ètò tá a ṣe lọ ní ọjọ́ kan ní ọjọ́ òun bíbá, mo sọ, mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló ń dùn mí wípé wọ́n ń delay justice, wọ́n ń delay gbogbo judgement, wọ́n ń delay gbogbo ẹ̀, but ó dàbí wípé favour wa náà ló tún wá bọ́ sí tó fi ń delay, because àwọn àṣírí tá àti ẹ̀ lérò pé ó máa tú ló ń tú.
Bẹ́ẹ̀ni, ok.
Òun ní nǹkan tí mo yẹ sọ pé a lè rí ní kọ́mọ́kọ́mọ́ o.
Ok, ìyẹn ni wípé àwa wò wípé wọ́n ti ń delay justice.
Wọ́n ń delay justice.
Ṣùgbọ́n bó ṣe ń delay ẹ̀ la ṣe ń rí àṣírí tó ń tú jáde.
Bẹ́ẹ̀ni, àṣírí rẹ̀ máa máa tú jẹ. Bá àṣírí rẹ̀ ṣe ń tú sí náà ní ẹ̀wọ̀n wọn, ẹ̀wọ̀n ló ń gùn sí.
Ṣé wàá fi ń yé wa wípé tí Wùmí bá wá palẹ̀ mọ́ ọjọ́ ìbí tó fẹ́ ṣe yẹn ni pé àṣírí tó máa tú lọ́jọ́ yẹn ni àbí báwo?
Ẹ̀yẹn máa Worry, ní tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ká ṣe máa wò, ní tó máa ṣẹlẹ̀ láfítàgbà yẹn ká máa wò.
Ní tó máa ṣẹlẹ̀ láfítàgbà yẹn ká máa wò.
Ní tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ká máa wò, ní tó máa ṣẹlẹ̀ láfítàgbà yẹn ká tún máa wò.
Ní tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ birthday yẹn ká máa wò ó.
Ká máa wò, ní tó dẹ̀ tún máa ṣẹlẹ̀ láfítà birthday Ká máa wò.
Ká máa wò ó. Kí wàá lè wá rí sọ sí ọ̀rọ̀ tí ó jẹ́ pé Wùmí pé bàbá Mohbad lẹ́jọ́, bẹ́ẹ̀ náà bàbá Mohbad náà ti pé Wùmí padà lẹ́jọ́?
Ẹ tit for tat lèmi máa pè ẹ. Ó gbé bàbá lọ ilé ẹjọ́ lórí kíni? Lórí ọ̀rọ̀ tí ó lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n ò fóun lọ́kàn balẹ̀, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwò. Fine, ó fẹ́ lọ fún òun ti lọ tiẹ̀, bàbá náà dẹ̀ ti gbé lọ ilé ẹjọ́ padà. Tit for tat ni eléyìí. Kan sọ̀rọ̀ pé bóyá kinní ẹni tó ọ̀rọ̀ yóò dẹ̀ ṣe pé ẹni tó bá kọ́kọ́ dé police station tó kọ́kọ́ report ni ó ní case.
Ṣùgbọ́n Ṣé olè kọ́kọ́ gbé àbálọ ilé ẹjọ́ nítorí tẹ́ bá gbàgbé, ó ti jáde lórí social media rí tó ń gbé bàbá Mohbad ṣépè wípé tí nǹkan bá ṣe òun, tó bá ṣe òun, tó ṣe ìyá òun.
àwọn méjì lọ ní case.
Bàbá Mohbad ò sọ̀rọ̀. Àìmọye ọ̀rọ̀ tó ti sọ, òun náà ló bá débi pé kóun tó lè ṣe DNA test, kí bàbá Mohbad náà lọ ṣe DNA test.
Ẹ olóòtú sẹ́rí, ibi tí ìṣòro wà sí ni wípé àwọn tó ń kì láyà, wọ́n ń ṣe mistake.
Ìyẹn àwọn tó ń ti Wùmí láyà, wọ́n ń ṣe mistake ni.
Bẹ́ẹ̀ni, Wọ́n ti sí oko parun ni. Yorùbá dẹ̀ ní ẹni tó bá ń tì kò yẹ kó tirẹ̀, àmọ́ eléyìí ó ti tirẹ̀, eléyìí tiẹ̀ ti gbéra.
Ìjẹ́sẹ́ ìgbàgbé pé àwọn kan náà lórí social media, wọ́n ti jáde pé gbogbo nǹkan táwọn bá ń ṣe lórí social media, Wùmí ń sanwó fáwọn ni.
Ẹ ṣé òun náà ní sẹ́rí àṣírí.
Èdè àìyedè ti ń bẹ láàrin àwọn méjèèjì báyìí.
Àṣírí wọn máa tú sí i. Kò sí bó ṣe lè jẹ́ lábẹ́ bó ti lè wù kórí, àṣírí wọn máa tú. Bí wọ́n ṣe òun ni mo yẹ sọ pé wọ́n máa delay justice, but justice yẹn, àwa náà ló máa favour gbẹ̀yìn. Ìtí mo dẹ̀ fi sọ pé àwa ni, because àwa tá à ń wá justice fún Mohbad, kì í ṣe àwọn tó kàn ń wá wípé kó lè bá favour àwọn torí ń tó fẹ́ jẹ.
Ǹjẹ́ ṣẹ̀mí àtọ́dún nǹkan tá à ń ṣe wípé Wùmí ní followers tó ń support ẹ̀?
Bẹ́ẹ̀.
Ǹjẹ́ ẹ̀mí kí bàbá Mohbad ò ní followers? Bàbá Mohbad ò ní followers torí pé Wùmí ń sanwó fáwọn èèyàn ni. Bàbá Mohbad ò sanwó fáwọn èèyàn o.
Ẹ bọ̀ táwọn èèyàn náà.
Ìfẹ́ táwọn èèyàn ní sí Mohbad àti látàrí pé bí Mohbad ṣe kú, táwọn èèyàn dìde pé wọ́n ń wá justice fún ní ìwà Mohbad náà ti sọ kó tó kú wípé àwọn ẹbí mi máa dìde, gbogbo tẹ́ ń ṣe eléyìí ló máa jáṣe mọ́. So ìyẹn ni pé wà á tún à ń dìde fún Mohbad, à ń dìde látàrí pé ohun tó ṣẹlẹ̀ yìí kó má ṣẹlẹ̀ sọmọ ọlọ́mọ mọ́ ni.
Sọmọ ẹlòmíì, ibi tí mo fẹ́ mọ́rọ̀ gbà gangan náà nìyẹn pé ẹ yìí lóòótọ́ bàbá Mohbad ò ní support, wọn ò sanwó fún support, òun sanwó fún support ni. Kò dẹ̀ sí bó pẹ́ bóyá ó máa sùn. Ẹ má jà parọ́ tanra wa.
Ìyẹn pé bàbá Mohbad tó sanwó fún support ẹ̀ kò lè sọ àwọn.
Kò lè sọ àwọn, because àwọn èèyàn, bó bá tiẹ̀ ń sọ àwọn kan, àwọn kan máa dìde.
Kò tí ì wá sọ àwọn kankan.
Kò tún wá sọ àwọn èèyàn. Òun ló máa wá sún torí owó ó máa lọlẹ̀ sí i. Then owó láíláí ló máa san.
Àbí?
Owó láíláí ni, ẹni tó bá yé ló yé, owó láíláí ló máa san. Tó bá dẹ̀ ti default, problem máa wà. Ṣó lè sọ dọjọ́ ogbó?
So ẹ sáà fi ń yé wa báyìí pé lárídájú a máa rí justice.
A máa rí justice, bọ̀ ó kọ̀ lè pẹ́.
Ṣe lẹ́ẹ̀kan sí a kí ọ̀gá iléeṣẹ́ wa, Alhaji Quadri Hamzat, ṣùgbọ́n kí Àdùfẹ́ Akéwì káwọn náà tún wọn wọlé. Mo fẹ́ jẹ́ kí DJ Babjé kó gba àwọn tó bá jẹ́ pé àwọn náà jẹ́ bí torí ọ̀pọ̀lọpọ̀ tó ń gbọ́ wa lórí iléeṣẹ́ yìí, ọ̀gá iléeṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ wọn. Mo fẹ́ jẹ́ kí DJ Babjé, àmọ̀ràn wo lẹ ní fáwọn tó bá jẹ́ olórí iléeṣẹ́? Torí pé gbogbo tá a ti kà kalẹ̀ yìí, kì í ṣe pé a fi ń ṣe àsọdùn àbí a fi ń ṣe àtúntò, ni pé ká fi múnú àwọn èèyàn dùn látàrí pé Alhaji Quadri ń ṣe ọjọ́ ìbí lọ́jọ́ tòní. Ohun tí wọ́n ń ṣe là ń sọ. Ṣùgbọ́n tó bá tún ní pé mo rẹ̀ pé àwọn tó mọ̀ wí pé ṣé gbogbo jẹ́ tí wọ́n ń sọ́nà, ṣé kò wá sí ìgbà ṣe tó múnú bí rí ni, màá gbà pàbẹ́ láti sọ wípé bá a ṣe ń rí Alhaji Quadri bíi radio presenter, bẹ́ẹ̀ lèmi tún rí wọn bí ẹ pé adájọ́ ni, lọ́ọ̀yà ẹ tó mọ̀rọ̀ gbọ́, tó dẹ̀ mọ̀rọ̀ gbé kalẹ̀. Tó bá tó wá fẹ́ dá ẹ lẹ́bi lẹ́bi fún ẹ̀yin, fún àwọn tá a bá study Alhaji Quadri dáadáa, ká fẹ́ dá ẹ lẹ́bi lẹ́bi, wọn ní dá ẹ lẹ́bi lẹ́bi tó pé á fi dùn ẹni yẹn. Wọ́n á sọ ní sọ wípé wọ́n á tún wá máa ṣe àpẹẹrẹ bọ̀ láti jẹ́ kẹ́ni ẹni pé kò sẹ́ni tí ò lè ṣe àṣìṣe. So DJ Babjé, ẹ bá wa gba àwọn èèyàn nímọ̀ràn látàrí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ọ̀gá iléeṣẹ́ o, tó jẹ́ pé tí ọmọ tó ọmọ ibi iṣẹ́ mi bá ń lọ sí, tó bá ń lọ síbi iṣẹ́ báyìí, ìṣòro wípé màá tún lọ bá ọ̀gá nílé iṣẹ́ àkọ́kọ́ mú tọ̀, ẹ̀rù wípé ṣé mi ò tún ní ṣẹ̀ lónìí, á bá ń tọ̀. Ìkẹta bẹ̀ ni pé ọ̀gá tó jẹ́ pé gbogbo iṣẹ́ ta kún ṣe náà, ó máa ń fi ẹ̀tọ́ dùn wá ni. Ó dà pé mo ṣe ń là kalẹ̀ oyè yín, mo fẹ́ jẹ́ kẹ́ àwọn tó ń gbọ́ wa àtàwọn tó máa máa padà wá lórí YouTube pé ìmọ̀ràn wo lẹ ní fáwọn tó bá jẹ́ ọ̀gá iléeṣẹ́ abo lórí ibì kan tó jẹ́ pé wọ́n dẹ̀ ń fi ẹ̀tọ́ ọmọnìyàn, wọ́n fi ń dùn wọ́n, ṣùgbọ́n wọ́n lè mọ̀mọ́ pé àwọn fi ń dùn wọ́n o látàrí pé ìwọ ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ ṣe olóòtú ṣe rí n tí mo máa sọ ni wípé lórí ọ̀rọ̀
QH Radio, Accra to the world.
kò pọ̀ rárá. Ìyànjú ṣókí náà ni màá gbà wọ́n. Ọ̀gá ìrorò.
Ọ̀gá ìrorò.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá jẹ́ olórí ilé iṣẹ́, o ò gbúdọ̀ rorò o òun láti rẹ̀rẹ̀ sílẹ̀ kọ́mọ ṣẹ́ lè wá, kó lè ní chance àti wá bá ẹ in case of anything.
Látàrí pé nǹkan kan fẹ́ lè ṣẹlẹ̀ gan.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ ìfẹ́ tí o bá ní sáwọn ọmọ iléeṣẹ́ àti bó bá ṣe kó wọn pọ̀ mọ́ra.
Bó bá ṣe kó wọn pọ̀ tó rẹ̀rẹ̀ ẹ lẹ̀ pé wọ́n free láti wá bá ẹ at any time. Kì í ṣe pé kẹ́rù kan máa ba èèyàn láti make call, láti pe ọ̀gá àyàn pé tí má dẹ̀ pé ń sìn.
Àmọ́ tá a máa bá lẹ́nu wọn.
Àmọ́ tá a máa bá lẹ́nu wọn. Òun láti rẹ̀rẹ̀ sílẹ̀, òun láti fi rẹ̀ òun gẹ́gẹ́ bí olóyìnbó ṣe máa ń ṣe, òun láti make yourself available at any time. Ó dẹ̀ láti treat kálukú pẹ̀lú respect. Respect tí mò ń sọ kì í ṣe pé bóyá gbogbo èèyàn náà ni kó máa pè ń bọ̀dà, kó máa pè wọ́n láti, àmọ́ òun láti jẹ́ kó mọ̀ wípé èèyàn ẹlẹ́ran ara ni wọ́n. Even gan ẹranko tí wọ́n bá fi ìyà jẹ ajá jù.
Ìbá àwọn girama ní UK náà máa ń sọ wípé ẹ wá sí London kẹ́ o bí ẹ ṣe ń treat ẹranko lásán.
Aha. So ẹ láti mọ bẹ́ẹ̀ ṣe máa treat èèyàn ẹlẹ́ran ara tí ò ní fi feel bad. Tẹ́niyẹn bá dẹ̀ ṣe nǹkan tí ò dáa, ẹ jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe ò dáa bọ̀. Ẹ má jẹ́ kó jẹ́ bóyá bíi níjà tó jẹ́ pé ó máa fi feel bad pé ah.
Ká tún fìfẹ́ sọ fún yẹn ni pé bí Alhaji Quadri ṣe máa ń ṣe, tó bá di pé Alhaji ọ̀rọ̀ wà ńlẹ̀ báyìí o, wọ́n á dẹ̀ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀, wọ́n á dẹ̀ tún fìfẹ́ bá gbogbo wa tó pọ̀.
Bó ṣe yẹ kó jẹ́ nìyẹn. Nípa ìdí èyí, kẹ́dẹ̀ wá kẹwàá kó gbogbo wọn pọ̀, kó wá jẹ́ pé ah, ẹ lẹ́ni yìí o, mo ní nǹkan kan tí ẹ ìta ló ní tó fẹ́ sọ o, ẹ ṣe general meeting o, kìíní, ẹ máa kó wọn pọ̀ sódà kálukú máa lanu, wọn á máa sọ tinú wọn jáde. Ìmọ̀ràn mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe DJ Babjé, kẹwàá tó máa lọ, ẹ bá wa kí gbogbo àwọn QH Radio family pátápátá o, tí wọ́n ti fi ẹ̀bùn àdúrà ìpè tó ti fún Alhaji Quadri látàrí ọjọ́ ìbí tí wọ́n ń ṣe.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo Gbogbo wọn pátápátá, gbogbo QH Radio family pátápátá káàkiri àgbáńlá ayé, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé, ẹ kú Ẹ ṣé tẹ̀ kú fẹ́ tó jẹ́ pé ẹ̀ ní sí wa ní QH Radio láti Accra.
Accra to the world.
Gbogbo àwọn tí wọ́n ti fi ẹ̀bùn wọn tó ti fi ránṣẹ́, A dúpẹ́ lọ́wọ́ yín.
Àbí? Àdúpẹ́ o.
Àwọn tó jẹ́ wípé wọn ti fi ránṣẹ́, a sì ń retí o.
Bẹ́ẹ̀ ni o.
A sì ń retí yín o. Àmọ́ ẹni tó bá mọ̀ wípé agbára wọn ò ká, ayọ̀ǹda.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe tiwa. Àkìdẹ́ ń ṣe ẹyọ kan tó sì máa ṣe líle, wọ́n sì máa ṣe ọ̀pọ̀lọpọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, bẹ́ẹ̀ ni.
Àmọ́ ní gbogbo ẹ̀ lápapọ̀, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́ bí ìfẹ́ tẹ́ ní sí wa, Ọlọ́run a máa ní ìlọ́po ẹ̀ sẹ́yìn náà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ní ìjọba àbúrò. Nígbà tí Àdùfẹ́ Akéwì bàmọ́ tí ó bá máa wọlé bọ̀ báyìí, ẹ jẹ́ kí n máa kí gbogbo QH Radio family pátápátá o, gbogbo yín bàbá wa, gbogbo yín màmá wa, látàrí pé ọjọ́ tòní tá à ń bẹ ilé agodo, à ń ṣe ọjọ́ ìbí ti ọ̀gá wa iléeṣẹ́ yìí ní CEO QH Broadcasting House, Alhaji Quadri Hamza, ọmọ ojúmọ́ kan àṣà kan ni, ọmọ ojúmọ́ kan èdè kan ni, ọmọ ojúmọ́ kan multivitamin kan ni. Bí mo bá sọ bẹ́ẹ̀ yẹn ni pé ọ̀rọ̀ tá bá sọ lánàá kan ló máa sọ lónìí. Tá bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀, tá bá ń sọ̀rọ̀ nípa èdè, tá bá ń sọ̀rọ̀ nípa ká gbé ètò kalẹ̀, Alhaji Quadri Hamza ni. Ẹsẹ̀ wọn náà ládẹ̀ ń tẹ̀lé. Iṣẹ́ tí wọ́n ń ṣe náà lè rí lára gbogbo wa yìí. Mo níṣẹ́ tí wọ́n ń ṣe lè rí lára yíbọ̀bọ̀, lè rí lára DJ Babs, bẹ́ẹ̀ náà lè rí lára Àdùfẹ́ Akéwì. Ní báyìí kí máa fi apá bíi kí máa fi kí ṣé Àdùfẹ́ Akéwì ṣe ewì lọ́ọ̀fì kí wa ni àbí kẹ́ẹ̀tì ẹ̀ tó kéwì àkọ́kọ́ fi ọ̀rọ̀ jómi tó rọ̀ ọ̀rọ̀ ni. Ẹ kí gbogbo àwọn aráalé.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa láti iléeṣẹ́ QH Radio Broadcasting House. I really appreciate yín. Ẹ kú lé o ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa.
Ẹ ṣeun. Ohun ẹtẹ́ ń gbọ́ náà ni Àdùfẹ́ Eléwì. Kó má bàa dàbí pé àtàdùfẹ́ bá ti wọlé ètò báyìí, ewì náà máa fi ń wọlé, ṣùgbọ́n lọ́wọ́ yìí a fẹ́ fi ọ̀rọ̀ jómi tó rọ̀ ọ̀rọ̀ ni látàrí pé ọjọ́ ìbí ọ̀gá wa tá à ń ṣe lónìí, Àdùfẹ́ Eléwì. A mọ̀ wípé bí tẹ̀ jẹ́ pé àjọ bẹ̀rẹ̀ nílé iṣẹ́ yìí, àbídíjọba bàbá ń sọ̀rọ̀ ní kọ́mà, bí tẹ̀ jẹ́ pé Àdùfẹ́ Eléwì, àwọn olórí ilé iṣẹ́ yìí ni, olórí QH Radio ni. Lẹ́ẹ̀kan sí i, ẹ kọ́kọ́ kí ọlọ́jọ́ ìbí ọjọ́ tòní.
Yeah, mo fẹ́ kí bàbá wa.
Mo ti ní nǹkan kan lára àwọn eléwì.
Ẹ̀gbọ́n wa.
Mo ń bọ̀ kẹ́ ẹ tó máa. Mo ti ní nǹkan kan lára àwọn olórin, àwọn eléwì. Bẹ́ẹ̀ bá ní ká fi mọ́ ṣe ń ṣe ká fi sọ̀rọ̀, wọ́n máa ń wà relief láti sọ. Bẹ́ẹ̀ bá ní ká sọ̀rọ̀, ká má fi ewì sí àbúyé orin. Olóògbé Síkírù Àyìndé Barrister, tó bá ń sọ̀rọ̀, ó máa ń le fún olóògbé láti sọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ní ká fi orin sọ, ó máa ń wà easy fún wọn. Nígbà tí wọ́n gbé Òṣùpá Saheed wá sí Ghana tí Alhaji Quadri ta interview wọn, bẹ́ẹ̀ náà lórí, bẹ́ẹ̀ náà ni Alhaji Alabi Pasuma náà rí. Nígbà tó ń gbé orin lọmọ tó ń lọmọ wá ṣe ètò níbí ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, tẹ́ni kó kí àwọn èèyàn àti sọ̀rọ̀ le, ṣùgbọ́n tó wá jẹ́ torin ni ó wà easy. Bàbá ní kí Àdùfẹ́ Eléwì kó bá wa kí ìlú mẹ́rin pọ̀ ní ìsinyìí láì wòwe, Àdùfẹ́ Akéwì máa kì í pẹ̀lú sùúrù. Kádùfẹ́ Akéwì wá kí wa báyìí àti wá sọ̀rọ̀ wa lè, ìyẹn ni pé ohun tí ẹ̀dá bá ń ṣe, kó máa tẹra mọ́, kó máa múra sí ibẹ̀ ní ìbùkún wà. Ó yá, ẹja ṣe bẹ̀rẹ̀ fẹ́ ṣe.
Mo fẹ́ kí bàbá wa, ẹ̀gbọ́n wa, olólùfẹ́ wa, ọ̀gá gbogbo wa, olórí ọ̀dọ́, màá fún wọn ní olórí ọ̀dọ́, CEO wa, Alhaji Quadri Hamzat, pé ọkọ̀ ayẹyẹ ọjọ́ ìbí wọn tòní, èyí tó bá wọn láyé, tó bá wọn láyé ara, lágbára Ọlọ́run, ọdún tó ń bọ̀ báyìí kò ní bá wọn nínú sàárè, wọn ò ní dẹrù àrùká o.
Àmín, àmín.
Wọn ò wá níbi wọ́n tẹ̀lé ọkọ̀ wá sílé.
Àmín.
Lágbára Ọlọ́run, rere gbogbo tó ti ń ṣẹlẹ̀ sí wọn kò wá ní padà yìí sábúrú.
Àmín.
Ohun gbogbo tó wá ń dùn mọ́ wọn nínú, Ọlọ́run níjó dìbànújẹ́ mọ́ wọn nú.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ṣe. Ní òwúrọ̀ ọjọ́ tòní, a rí pé olórí láàfin náà ni ó mú àìdíyà wá wípé ó yẹ ká tiẹ̀ múnú ọ̀gá wa dùn. A kó gbogbo ẹ̀ jọ, bó tiẹ̀ jẹ́ pé fóòmù nìkan lẹ́rí tá à ń post, ṣùgbọ́n a kó mùdùmùdù gbogbo ẹ̀ la kó wá síbi láàárọ̀ yìí. Nígbà tí Àdùfẹ́ Akéwì tí wọ́n ń kéwì láàárọ̀ yìí, mo rí nǹkan kan mú jáde nínú ewì tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí wọ́n bá mi ṣàlàyé ní ṣókí. Nínú àdúrà tí wọ́n ṣe, wọ́n sọ wípé Alhaji Quadri, ẹ ti ń fò kiri, ẹsẹ̀ yín lẹ fi ń rìn wọnú bàálù, lágbára Ọlọ́wọ̀n ní Gbé yín sínú páálí wálé. Wọ́n fi rántí àwọn tí wọ́n kú ní ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, ọkọ àti ìyàwó àti ọmọ. Kí wọ́n ṣe pa fi ń yọ̀ wọ́n o, torí pé a fi ń gbórúkọ Olódùmarè ga ni, a fi ń dúpẹ́ tiwa ni, torí oore ọ̀fẹ́ làwa wá rí bàbá yìí. Kí ló mú àdúrà yẹn wá? Torí nínú ewu ìlú wà, kì í ṣe pé ẹ kọ sílẹ̀ gbogbo ibi tẹ́ ẹ ṣe lónìí, kì í ṣe pé ẹ mú ẹ pen àbí pépà ẹ pé àyín tí màá ṣe f'Alhaji Quadri rèé o. Ẹ yẹ ká gbogbo ẹ̀, gbogbo tẹ́ ẹ dẹ̀ ṣe, ẹ dẹ̀ ṣe ní almost 10 minutes. Ó wí pé no, èyí tún béèrè ìbéèrè pé kí ló mú ìlú ọ̀rọ̀ ìwà pé ẹ ti ń wọ bàálù o, wọn ò ní fi páálí dín in padà wá sílé.
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, nínú ohun gbogbo tá a bá ń ṣe nílé ayé wa, ká máa dúpẹ́.
Ká máa dúpẹ́.
Torí pé àyè ọpẹ́ yọ.
Àyè ọpẹ́ yọ.
Bẹ́ẹ̀ ni, àyè ọpẹ́ yẹn gangan gangan ló ṣe kókó jù. Mo máa ń kọrin kọrin pé kí màmá yín ṣe torí mo dára àbí torí mo mọ àdúrà gbà, àánú, àánú ni mo rí gbà o.
Ẹ tún borí kọ. Àròyé pé ewì nìkan lẹ́mọ̀ ń ké.
Àánú akọrin, àánú ni à ń rí gbà, because mo wo bí gbogbo ẹ̀ ṣe ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lọ́sìn, gbogbo ìjàmbá tó ń ṣẹlẹ̀ lọ́tún tó ń ṣẹlẹ̀ lọ́sìn. Ọjọ́ tí Alhaji Quadri tó travel, which is last week, ọjọ́ yẹn wọ́n á sì wọ́n lọ tán báyà kó padà lẹ́yìn wọn ní airport la gbọ́ pé Sisi Quadri kú. Mo wá ro gbogbo ẹ̀ pọ̀ wípé ha, èèyàn tí nǹkan kan ò ṣe, tí ò síkì, tí ò wọ mọ́tò, tábà sọ pé inú mọ́tò ó l'accident ni, tí ò wọ bàálù, tábà sọ pé àbí bàálù jábọ́ ni.
Àbí?
Orí ọ̀fẹ́ náà rí gbà, kì í ṣe àánú. Mi ì kúrò tẹ́lẹ̀ bọ́ bí mo ṣe ń kéwì yẹn ní kíní yẹn wá sí mi ní ọkàn. Mo tún wá wo ti mọ́tò ló ní báǹkì yẹn, Ecobank. Mo wo kíní.
Olóògbé ẹ̀bà tó gbé.
Yeah, ìgbà tó gbóhùn àtìyàwó àtọmọdé, mo rí pé inú páálí nọdẹ wọn. Èmi ò tiẹ̀ understand. Mo tún béèrè pé, ah, inú páálí lọ́kàn àwọn pè sí ní ẹnìkan wọ́n sọ fún pé pósí ni bò wọ́n fi páálí wé pósí yẹn. Ẹ̀yin inú ẹ̀ wá wò ó fúnra rẹ̀, first class, first class ló máa ń wọ̀ o. Òun ló wá di wípé Ó wá dì sínú páálí, àtòun àtìyàwó àtọmọ, kò lè gbápá mọ́, kò lè gbẹ́sẹ̀ mọ́.
Wọ́n di páálí.
Wọ́n lè sọ fún pé báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe, kò lè control mọ́ pé ẹjọ́ o, báyìí ni mo ṣe fẹ́ ṣe life mi, báyìí ni mo ṣe fẹ́ ṣe. Àwọn náà máa control ẹ̀ ń sìn. Ibi tó lè sùn, àwọn náà máa sọ fún, kò lè sọ pé ibi báyìí ló ń fẹ́ sùn mọ́. Ṣé kò wá tọ́pẹ́ ni? Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Òun ni mo fi bá wọn dúpẹ́ láàárọ̀ pé ṣé báwọn lọ́lọ́ láyọ̀, tán tún dé láyọ̀ àtàlàfíà, tí wọ́n pè wá pé à bàálù kan jábọ̀, ọ̀tá wa ti máa sáré kiri pé ẹ jẹ́ ká tiẹ̀ wò, àbí tí wọ́n bá bọ̀ ni, àbí tó ṣe kinní kan ni, àbí wọ́n á tún wá padà pé ẹ lọ pàdé wọn mọ́ṣúárì ogun, ẹ lọ pàdé ẹ̀ mọ́ṣúárì, ẹ lọ pàdé ẹ̀ gbóbì. Ọlọ́run ò jẹ́ kó jẹ́ pin.
Àdúpẹ́.
Ẹ lọ wò lọ́sípítù, ẹ lọ wò mọ́ṣúárì, bóyá ẹ lè rí ń bẹ̀, bóyá ẹni tẹ́ ń wá ní ogun filẹ̀ lárí bàtẹ́ ẹ̀ lárí láfídàmọ̀ pòun ni. Ọlọ́run jẹ́ kí òun báyìí fọ́ sí wọn. Òun ni mo rò láàárọ̀ tí mo fi sọ̀rọ̀.
Lẹ́ẹ̀kan sí i, ká máa kí gbogbo àwa tí à ń bẹ lórí ìlà wípé a kú ìsinmi ọjọ́ ọ̀tún ní gbogbo tí à ń ṣe láti ẹ̀kan náà ni pé láti dúpẹ́ lọ́wọ́ Olódùmarè àti fún pé à ń yọ ayọ̀ ọjọ́ ìbí ti ọ̀gá iléeṣẹ́ wa níbí yìí, Alhaji Quadri Hamzat. Ẹ gbogbo ẹni tí bá bá a bẹ̀rẹ̀ ṣe máa rí pé èmi àti DJ Babs J a ti fi ọ̀rọ̀ jomi sọ̀rọ̀ látàrí pé báwo la ṣe bẹ̀rẹ̀ láti lè ṣe QH Radio àti ibi tá a bá dé àti ibi tá a ń bá lọ. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa bi Àdùfẹ́ Alóyin lóhùn. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń wà lórí ìlà àbí tẹ́ bá ti ń wò wá pátápátá, ẹ ó ti máa Àdùfẹ́ Alóyin lóhùn pé tó bá ń sọ̀rọ̀ ìwì ní orílẹ̀-èdè Ghana níbí, bẹ́ẹ̀ ni kò sí ẹnì kejì, bó ti jẹ́ pé wọ́n pọ̀, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ ìwì, ipe yẹn ń kéwì nínú ewì, kò nípa à ń jókòó àṣẹ ń wo ìwé ká tó mọ tá a ké. Ohun tọ́lọ̀ ọba òkè tó ti gbé fún yàn láti ṣe ni ohun tọ́lọ̀ ọba ti gbé fẹ̀dà láti ṣe báyìí, òun ló máa ń bá dé. Ìyẹn ni pé tí Àdùfẹ́ Eléwì bá ń kéwì báyìí, bí ẹni pé nǹkan ti kọ sílẹ̀ ni, ìyẹn ni pé ìrọ̀rùn ló bá dé. Àdùfẹ́ Eléwì, a mọ̀ pé ẹ ti rin ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò kó tó di pé ẹ dé sí iléeṣẹ́ QH Radio. Ǹjẹ́ báwo ni ìrìn àjò yín ṣe bẹ̀rẹ̀ tẹ́ fi wọlé iṣẹ́ QH Radio títí dọjọ́ tòní, àti kí ni ẹ rò pé ìrìn àjò yín máa jẹ́ pẹ̀lú bíbí ṣe rí bó ṣe ń lọ?
Olóòtú, ẹ rí pé mo mí kanlẹ̀. Orí àánú yẹn náà ni màá tó padà sí.
Àánú náà tún ni.
Bẹ́ẹ̀ ni o, àánú ni èmi rí gbà èmi gẹ́gẹ́ bí ẹnìkan. Ṣé mọ̀ pé mi ò mọ̀gbà tí iléeṣẹ́ ìbẹ̀rẹ̀, bẹ́ẹ̀ mi ò mọ bó ṣe ń lọ, mi ò mọ̀gbà tó ní kálukú débi, ṣùgbọ́n èmi personally, àánú ni mo rí gbà láti dé iléeṣẹ́ QH.
Ẹ jẹ́ àwò.
Ẹ ṣe. Mi ì lè gbàgbé nígbà tí mo wọ orílẹ̀-èdè Ghana.
Mo wọ orílẹ̀-èdè Ghana pé láti wá ṣiṣẹ́ mi náà ni, àti pé láti ṣiṣẹ́ ọwọ́ mi, nọ́ọ̀sì, iṣẹ́ nọ́ọ̀sì náà ni mo kọ́.
Iṣẹ́ nọ́ọ̀sì ni yín?
Bẹ́ẹ̀ ni.
Lórí sì máa ń fún ayé bọ̀bọ̀. Ẹ ti ní pé DJ Babs J ti ṣe, Ọlọ́run ṣeun tí irú ọjọ́ òní báyìí tiẹ̀ wáyé.
Iṣẹ́ nọ́ọ̀sì ló gbé mi dé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa pátápátá, Àdùfẹ́ Akéwì.
Ibi ẹ̀dọ̀fóró.
Àdùfẹ́ Akéwì, iṣẹ́ nọ́ọ̀sì ni o, nọ́ọ̀sì làdùfẹ́ Akéwì o, ó tún ń kéwì. Ẹ̀bẹ́ ìrìṣẹ́ Ọlọ́run bí ẹ máa bọ̀rọ̀ bọ̀.
Iṣẹ́ elétò ìlera ló gbé mi dé orílẹ̀-èdè Ghana. Ẹnìkan ló sọ fún mi wípé ọ̀rẹ́ òun kan ní hospital sí Ghana, pé tí n bá dé Ghana, màá ṣiṣẹ́, màá dẹ̀ pawó ju owó tí mò ń gbà níbi tí mo ti ń ṣiṣẹ́ yẹn lọ.
QH Radio, Accra to the world.
Nàìjíríà mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ lọ́gbà ọgbà àgùdà, ibẹ̀ mo ti ń ṣiṣẹ́ county hospital. So ọ̀rẹ́ mi yẹn wálé, ó dẹ̀ introduce mi ní à, normally o, Dubai gangan lòun ń lọ bọ́, kí n wá sí Ghana, Ghana lòun máa ń gbà. Òun dẹ̀ ní ọ̀rẹ́ ń bẹ̀rẹ̀ rẹpẹtẹ, òun dẹ̀ sì máa ń pẹ́ Ghana, pé kí n wá sí Ghana, kí n wá máa ṣiṣẹ́ mi. Mo ní àwọn máa níṣẹ́ ò easy láti rí ní diaspora. Ó ní ọ̀ má worry, ọ̀rẹ́ òun ní kíníkan kíníkan. Ok, no problem. Àdèdè ení tere èjì tere, ìṣàbọ̀sí ìṣàbọ̀sí ìṣàbọ̀sí, you are not a Ghanaian, we can't accept you. You are not a Ghanaian, we can't accept you. Gbogbo ibi tí mò ń dé, ohun tí mò ń gbọ́ ni ṣé màá wá padà sí Nàìjíríà ni? Màá ṣàwo bí màá ṣe ṣe ayé mi. Ọlọ́run akọ mi mọ̀ ṣe. From there, mo ń yí mọ́ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Mo ṣáà àwọn kíní ewu yẹn, mo máa ń ṣe lórí fóònù mi as skit, bí mo ṣe máa ń ṣe láti Nàìjíríà náà, mo ṣe, màá post ẹ̀. So mo ń wò pé ọjọ́ kan mo tún wá, ó tún wá dọjọ́ kan, mo tún jókòó, mo ní ẹ̀ wá gbọ́ náà, ṣé kìí ṣe pé wọ́n ń ṣe mí báyìí? Orílẹ̀-èdè Nàìjíríà tí mo wà, tí mò ń kéwì káàkiri, tí mò ń lọ party, tí mò ń ṣe gbogbo ẹ̀, tí mò ń rówó, mo wá wá sí bíbá tí ò sí Yorùbá. Ẹ jọ sáwọn pọ̀tọ̀pọ̀tọ̀ ni mo fẹ́ máa kéwì.
Ẹ̀yin dẹ̀ tí wò wípé DJ Babs J, ẹ̀yin dẹ̀ tí wò wípé àbí kí n kó kángára mi padà sórílẹ̀-èdè Nàìjíríà ni.
Mo wá wò pé iṣẹ́ mi ní kó kángára mi padà báyìí sórí bíbá tí mo ti ń kéwì, kò sẹ́ni tó gbọ́ mi, kò sẹ́ni tó rí nǹkan tí mò ń ṣe. Tí má tún ṣiṣẹ́ gan, wọ́n á tún wá máa kọlẹ̀kùn yàrá mi, "Adẹ Adẹ, you are making noise, you are making noise." Mo wá wò pé ah.
Látàrí pé ewì tẹ̀ ń ké, wọn ò mọ̀ túmọ̀ ẹ̀.
Ẹni mo wá wò pé bíbá yóò lè gbà mí, mi ò tí dé last bus stop, bóyá kémi gan gbọ̀wé mi kí n máa lọ sí Dubai yẹn. Mo ṣàwò pé kí ni mo lè ṣe, àbí kí n padà sórílẹ̀-èdè Nàìjíríà. Ibi tí mo ṣáà ti ń rò, tí mo ti ń rò, ibẹ̀ ni mo ti meet sister kan tó ń jẹ. Mo máa ń béèrè lọ́wọ́ àwọn ìbò lọ́tí tó ń jẹ Nàìjíríà, bó lọ́tí tó ń jẹ Nàìjíríà. Ibẹ̀ ni mo lọ. So mo wá débẹ̀ ìjọ kọ̀ọ̀kan kan wá wọlé, ẹni yẹn ṣe birthday. Mo wá kéwì fẹ́ nìyẹn láti fi fóun woman yẹn bá ní, "Ah, so ṣáńtà ní láti ìgbà tí mo máa ń ránjẹ́ lù ẹ̀ kì í sọ̀rọ̀, ṣé pé akéwì ni?" Mo níṣẹ́ tí mò ń ṣe nìyẹn. From there, woman yẹn introduce mi sáwọn Yorùbá kọ̀ọ̀kan, sáwọn Yorùbá kọ̀ọ̀kan. Mo ní okay. Kó tó di pé woman yẹn introduce mi sáwọn Yorùbá kọ̀ọ̀kan, mo meet ọ̀gá wa Ayébọ̀bọ̀, àwọn àtẹ̀gbọ́n mi kan ẹni.
Ẹ̀mí tàyé bọ̀bọ̀.
Yes, mo meet Ayébọ̀bọ̀. A wà ní location kan and shoot lọ́wọ́. So Ayébọ̀bọ̀ tẹ̀lé brother mi yẹn wá síbẹ̀. Bọ́n ṣe wá síbẹ̀, brother mi yẹn ṣáà introduce mi sí wọn pé Ayébọ̀bọ̀ MC ní ẹni bíbá yìí, wọ́n mọ̀ mi yí, akéwì ní, ó dẹ̀ good gan, bọ́ àwọn tó ń tẹ̀lé mi like mi like bó ṣe ń ṣiṣẹ́ bí ẹni tí ò mọṣẹ́ ṣe.
Kò débẹ̀,
Kí ló lè bá mi ṣe fún? Ayébọ̀bọ̀ ni, "Ah, ọmọ ewì ké ẹ̀ẹ́dẹ̀ ló mewì ké, ó dáa, ṣé o lè kìlú báyìí báyìí báyìí?" Mo ní Ọlọ́run aṣọ wa. Wọ́n bá ní ó yá, kì mí, ìfẹ́ ní mí.
Ẹ wá o, ṣé èṣe pé orí ètò la wà o? Ṣé èṣe pé ń parọ́ máyé bọ̀bọ̀ wípé?
Ṣé kí lẹ wà lórí ìjókòó, ẹni bá kú náà parọ́?
Ẹ a máa ń pa ní kóòtù gan, DJ Babs J, ní kóòtù gan tó máa ń parọ́ mọ́ èèyàn.
Irọ́.
Torí pé gbogbo tẹ́ ń sọ yìí, ayé bọ̀bọ̀ gbòòrùn rántí mọ́ o.
Ah, bóyá kẹ́ ẹ padà, èmi àrán ilé tí ẹ mọ̀ pé àwọn Yorùbá máa pọ̀wé kan, wọ́n á ní ẹni tó ṣu ó lè gbàgbé, àmọ́ ẹni
Ṣé tó kò ìgbàgbé, bẹ́ẹ̀ ni.
So wọ́n ní kí n kí àwọn Ifẹ̀ làwọn, mo kì wọ́n lọ́ba ní ha, talent tó tó yìí ló wà níbì kan láti jọ ọjọ́ yìí.
Wọ́n wá ń gbé pamọ́.
Tó dẹ̀ ń gbé pamọ́. Báwo lẹ wá ṣe ń ṣe? Báwo lẹ ṣe ń live? Báwo ẹ wò, orí ọ̀fẹ́ ni mo fi ń live o. Kódà owó ilé mi gan ti ń dìwù lọ báyìí. Kò sí bí màá ṣe sọ, mo ti wò bóyá kí n kó kángára mi, kí n rọra padà.
Padà sórílẹ̀-èdè Nàìjíríà ni.
Wọ́n ní ẹ̀wà ní padà which is ayé bọ̀bọ̀. Wọ́n ní ẹ̀wà ní padà, wọ́n ní ẹ má wọ̀
Accra to the world.
Àwọn apẹ́ yìí, mo ní kò sí wàhálà. Mo ní bọ̀ mo ti ṣiṣẹ́ ní radio station kan o. Mo ní mo rí radio station kan, mo ní bọ̀ mi ìfẹ́ lọ mọ́ torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, èmi ò understand. Kò tiẹ̀ jọ bíi pé mò ń ṣeré lọ, bíi pé program ni, èmi ò mọ nǹkan tó rí mò ń ṣe ń bẹ̀ yẹn wà ní kókó. Mo ní mi fẹ́ lọ jókòó sílẹ̀ lọ́wọ́ ni àwọn náà dẹ̀ ní radio station kan táwọn ti ń ṣiṣẹ́. Ọ̀gá àwọn yẹn dẹ̀ náà ìsìn, mo bá kó ṣe sí wọn ní pàkó pé máa wọlé, eléyìí náà tún gbé tiẹ̀ dé.
Látàrí pé rédíò station tẹ́ ẹ wà kò sí nǹkan kan.
Mo ti rí Méjì ni mo ti lọ bẹ̀ yẹn ní bíbá tí mo ti rí, tí mo ti wò pé rubbish làwọn eléyìí ń ṣe.
Kí ni kókó pé mo wà níbàá tí a máa lọ ṣogun, ẹ máa pè lẹ́yìn, ẹ lọ sẹ́yìn fóònù, ẹ lọ máa pè wá pé àti ìlú kan lẹ ti ń pè àti kíní. Mo rò pé gbogbo kíní yẹn rubbish ni, láì ṣe pé kò sí radio station náà Nàìjíríà. So I was like, mo yín mú sí wọn báyẹn ní mo ní radio station, mo yín mú sí, mo ní máa wo wèrè lé.
Ìyẹn ni pé ewu tẹ̀ ń ké yẹn, ó ti ń wá sílẹ̀ lára yín látàrí pé
Ó ti ń wá sílẹ̀ pátápátá ni wọ́n á pè kí lélẹ́yìn náà tó ń sọ lẹ́yìn náà tí lóhùn ní radio station, ogun radio station yìí ṣáà ní gbogbo yín ń gbé ká. Mo bá ní mo ti gbọ́, wọ́n ṣàlọ, mi ìbá pè wọ́n mọ́ láti ìgbà yẹn, mi ì pè wọ́n, mi ìbá wọn sọ ẹni, torí mo ti wò pé nǹkan tí mò ń fèsì níbi tí mo ti ń bọ̀ náà ni màá tún lọ fèsì ńbẹ̀. So mi ìṣòpò pé wọ́n. From there, woman yẹn náà introduce mi sáwọn kan, wọ́n jẹ́ Yorùbá. Mò ń bá wọn ṣe, mò ń bá wọn ṣe. Àwọn yẹn náà, same attitude. Gbogbo àwọn Yorùbá tó wà níbí báyìí, wọ́n dàbẹ̀ ní pé ìwà kan náà
ló wà lára gbogbo wọn.
Ìwà ìlara, ìwà ká máa ṣọ̀tẹ̀, ìwà ká fẹ́ ká jẹ ká máa yó ló wà lára gbogbo wọn. Mo kàn sí ẹ̀ wá wò pé wo, jẹ́ kí n palẹ̀ mọ́ ẹrù mi jàre, kí n máa lọ sí Nàìjíríà. Ọlọ́run mi wá mọ nǹkan tó kó sínú ayé bọ̀bọ̀ náà lọ́jọ́ yẹn.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣáà ń bẹ lọ́kàn yín pé ẹ ṣàfẹ́ padà sílé.
Talent mi mò ń rí ló ń bẹ̀.
Ṣùgbọ́n ibi tọ́lọ́ bá ti ní pé ibẹ̀ lẹ́ẹ̀ ti rí nǹkan lò, ẹ padà rí lò ń bẹ̀ náà kúkú ni.
Wọ́n ní ṣé kí ni ìwà fẹ́ parẹ́ mọ́ mi inú ni nǹkan tí mo dídì jìyà fún mi ìkọ́ ewì tẹ̀ ń wò yìí o. Ojú oorun ni mo ti kéwì jáde wá o nígbà tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kéwì.
Ẹ tún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kí gbogbo àwọn tó ń gbé wa nílé gbọ́ dáadáa o.
Bẹ́ẹ̀ni, mi
Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ́ iṣẹ́ ìlú, ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ́ iṣẹ́ orin, bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ́ iṣẹ́ ìwì. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ́ ló wá rí pé ẹni tẹ́ bá rí tó kọ́ iṣẹ́ ọ̀rọ̀, ó yàtọ̀ sí ẹni tí ọ̀rọ̀ ń bẹ nínú rẹ̀ bí Alhaji Quadri. Ẹ tún sọ káwọn èèyàn gbọ́ pé ẹ kọ́ iṣẹ́ ìwì o, kò sẹ́ni tó kọ́ yín níṣẹ́ ìwì, àtọjú oorun, àtojú àlá lewì ti jáde. Ẹ jẹ́ káwọn èèyàn tó gbọ́.
Mi ò kọ́ iṣẹ́ ewì, bẹ́ẹ̀ ni mi ò ní ọ̀gá nídìí iṣẹ́ ewì, àmọ́ ṣá gbogbo àwọn tó já síwájú náà ni mò ń wò gẹ́gẹ́ bí ọ̀gá mi gbọ́ pé ẹni tó kọ́ mi ní iṣẹ́ tí mo sign, tí mo gba form, tí mo gba ID card lọ́wọ́ ẹ̀, Ọlọ́run ọba ni.
Ẹ wo àwọn tẹ́ ẹ bá níwájú wípé ọ̀gá ni wọ́n látàrí pé wọ́n ti ń kéwì kẹ́yìn tó fọ̀hùn jáde. Ìyẹn ni pé kò sọ́gà kankan tó kọ́ yín níṣẹ́ ìwì.
Àtọ̀ kò sí.
Kábíyèsí, kábíyèsí rẹ̀ Ọlọ́run.
Ojú ọ̀run báyìí ni mo ti kéwì jáde. Bí mo ti ṣe kéwì yẹn tán yẹn, wọ́n sì ní mẹ́gbàá, wọ́n nà mí, wọ́n ó bẹ̀rẹ̀ kó má ṣe rànràn, ó bẹ̀rẹ̀ kó má ṣe oríṣiríṣi, ó tún ti ń ṣèrànràn, ó tún ṣèrànràn, ó tún pariwo sí gbogbo aládùúgbò létí.
Kábíyèsí.
Mo ní mi ì pariwo, mi ì sọ̀rọ̀. Wọ́n ní ò sọ̀rọ̀, ó mọ nǹkan tó sọ́ọ̀sì. Mo ní mi ì sọ̀rọ̀, mọ́ sí máa ní ó dà, kò sí wàhálà.
Mọ̀mọ́ kẹ́gbàbò yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n nà mí, àṣé wọ́n wá ń ṣọ́ mi, wọ́n wá ń ṣọ́ mi, wọ́n wá ń ṣọ́ mi. Wọ́n ní bí mo tún ṣe ṣe ń jẹ́ ọkọ̀ bọ́ ṣe record mi nìyẹn. Bọ́yẹ̀ fi wọ̀n mí nígbà tí mo jí nìyẹn pé kí n wo, kí n tún wo rọ́.
Ìyẹn ni pé kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀kejì.
Kò ń ṣe ẹ̀kọ́, kò ń ṣe méjì, bẹ́ẹ̀ ni kò ń ṣe ẹ̀mẹ́ta.
Kábíyèsí Ọlọ́run.
Mọ́mísí mi tún wá ní mọ́mísí mi gbogbo nǹkan yẹn, wọn ọ̀dẹ̀ tí ẹ̀ gbá tiẹ̀. Wọ́n bá ní kí tún wo nǹkan tí mo tún ṣe lénìí, ìjọ tí bá tún ti dọ̀wọ̀ àtàbáyìí làwọn máa rọ sí mi lójú, àtàbáyìí làwọn máa rọ sí mi mú wa wò pé kí ló.
Bẹ́ẹ̀ mọ̀mọ́ ò mọ ohun tẹ́ ẹ gbé dání wípé ìtọ́nà ọba òkè.
Èmi gan fúnra mi, mi ò mọ̀ ń gbà yẹn, torí kò tí sí pé àfi ṣe wì ṣe birthday surprise, àfi ṣe shout out yìí, kò sí ní gbogbo ìgbà yẹn, kò tí sí. So from there, mo wá ń build kíní yẹn fúnra mo kàn lè jókòó, màá kọ̀ wá kọ́, màá máa perform àwọn kíní yẹn. Nígbà tí bọ̀bọ̀ kan wá jáde tó ń pè ní Olúọdẹ, tó yẹ Ọlálékan, yes, Ọlálékan tó ṣe Olúọdẹ. So ìgbà tí bọ̀bọ̀ yẹn jáde tó ṣe kíní yẹn, mo wá bẹ̀rẹ̀ sí follow kíní yẹn ń bẹ̀ pé nǹkan tí mo máa mọ̀ ṣe yìí, òun màlẹ́ àwọn ẹni ṣe.
Tọ́bi ìdílé mọ̀ká yìí lèmi sì gbé dá ìdí.
Wọ́n ní máa follow step àwọn people. From there, mo ṣáà follow àwọn people yẹn tó fi di pé mo mọ̀ ṣe. Àmọ́ ibẹ̀ kọ́ ni mò ń lọ. Nǹkan tó gbé mi débi là ń sọ lọ́wọ́. Ibi tí mò ń lọ òjì, ibi tí mo yà sí ló pọ̀.
Ọmọ tí ẹ pọ̀ tí ẹ ti yà.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tí mo tún wá ṣe pé mo tún wá wò pé kí ló tún ṣàwọlé, ọjọ́ tí mo determine ipe by next week mo ń lọ sí Nàìjíríà, mi ì mọ nǹkan tó kó sínú ayé bọ̀bọ̀. Bí mo ṣe rí kọ̀ wọn lọ́jọ́ yẹn nìyẹn. Nọ́mbà pè mí, ẹ lọ́ àdùfẹ́ ń bolẹ̀ wà? Mo ní àmúwálé. Lọ́ba ní kí ló ń ṣe yín ná? Mo bá yín sọ̀rọ̀ rédíò látijọ́ yìí, ẹ tí ẹ sọ nǹkan kan, ẹ tí ẹ pè mí, ṣé mi ló yẹ kí tún máa disturb yín? Mo ní ẹwọ, ẹ má bínú sà, ẹwọ, ẹ má bínú. Mo ṣáà ń sọ, ẹ má bínú sà, ẹ má bínú. So mo ṣàkọsọ́ sínú ọkàn mi pé wo, ẹ má bínú yẹn, mo kọ̀ sọ́ ni kò dénú mi. Wọ́n bá ní àwọn yẹ múra, ẹ wá bá mi níbi báyìí, ẹ wá bá mi níbi báyìí. Ọjọ́ yẹn gan, mi ò múra bíi pé mo lọ bí tó wà important kan. Mo kàn wọ́ ṣọ́kọ ẹni àwọn pé wò ó ṣàjẹ́ sáré lọ kí n dé. Ṣùgbọ́n to God be the glory, ní ọjọ́ tí mo dásẹ̀ wọ QH Radio yìí, tí mo wọbẹ̀, physique tí mo kọ́kọ́ rí ná, ó jẹ́ kí n mọ̀ wípé no radio station yìí. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Wọn ò tún wá attend sí mi ní immediately yẹn. Mo jókòó, bó ṣe introduce mi sí ọ̀gá iléeṣẹ́ yìí, which is Alhaji Quadri Hamzat, pé Alhaji, ẹni yìí akéwì ni, ó dẹ̀ good, mo fẹ́ kó máa bá wa ṣiṣẹ́ ní iléeṣẹ́ rédíò wa.
QH Radio, Accra to the world.
Ẹ̀yin náà mọ̀ pa àyè ìdèyàn ayé ni mo mọ̀.
Mo mọ̀ àwọn aláàjì, ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ wọn. Wọ́n bá ní ó dáa, tá a bá parí program, àyè bá ní abẹ́ máa lọ ní kẹwàá lọ́la. Mo ní lọ́bọ̀, mo ní ẹ jẹ́ ìhun jókòó náà kí n mú nǹkan.
Mo ti débì iná wọn ọlọ́bì kankan mọ́.
Ọkọ̀ mi ti ń rọ̀ ọmọ díẹ̀díẹ̀, mo ṣàní ẹ̀jẹ̀ wọn nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n gbà tó ṣe program, first program tó ṣe ń jọ yẹn, tó ṣe program yẹn tán, tí mo wo gbogbo bó ṣe ń ṣe àtàwọn tó pè wọlé, mo ní no, radio station lélẹ̀.
Ẹ wá rí yàtọ̀ nínú ohun tá ń ṣe níbí àti ibi tẹ́ ẹ ti lọ tẹ́lẹ̀.
Wọ́n rí yàtọ̀ ẹ̀fà sí èyí.
Èje.
Mo wá ní no, radio station lélẹ̀. Ó wá kún àǹtí Àdùfẹ́ máa lọ, a máa sọ̀rọ̀ later. Mo bá dán mọ́ta kú, mi bá lọ mọ́. Wọ́n ṣe first program lójú mi, wọ́n ṣe second program, wọ́n ṣe third program, mi ìbá lọ. Wọ́n jáde lọ́jọ́ yẹn, mo tún ní ẹjọ́ ẹ drop mi sílé. Abátúndé bẹ̀, wọ́n bá tún ní ẹ máa lọ. Àyè bá ní ẹ máa lọ, alájì náà ní àǹtí Àdùfẹ́ ẹ máa lọ.
Ẹ ṣàtakú níjọ́ yẹn sí ẹ wípé.
Ẹ mo ní àà, wọ́n á sọ fàyè, mo ní àyè mo wá bíbà àìtí yanjú ọ̀rọ̀, ẹ̀yin náà ní kí n máa lọ, ẹ̀yin náà ní kí n máa lọ. Tí mo rí bẹ́ẹ̀ ṣe ṣe program, tí mo mọ̀ pé radio station lélẹ̀, ẹ wá ní kí n máa lọ. Mo ní lóòótọ́ kò sí lọ́kàn mi. Mo sọ fàyè lọ́jọ́ yẹn, mo ní kò sí lọ́kàn mi pé mo fẹ́ ṣe ẹ́ mi o. Mo ní bò ńgbà tí mo wọlé tó ń dẹ̀ ṣe first program, tí mo rí nǹkan tó ṣe, mo mọ̀ pé no, ìyàtọ̀ wà, ìfà yàtọ̀ séje. Mo ní mi ò lọ bí kankan o, ó dìgbà tí n bá gbọ́ answer lè ní kí n tó lọ. Ẹ bá tó dáa, tó bá ti jẹ́ pé yẹn ni aṣáà bẹ̀rẹ̀ sí.
Bí n bá mọ̀ pé ánsà lọ́fẹ́ dún, ó yẹ kí n ti máa lé yín lọ, kí n ti yọ gba tì yín.
Ọ̀rọ̀ mi èmi Lọ́jọ́ yẹn mi ò lọ ní ẹ gbìyànjú kí n lọ, mi ò lọ ní torí mi mo mọ nǹkan tí mò ń wá. So aṣáàfà lọ fà bọ̀, aláàjì ni kò sí wàhálà, tẹ́ ẹ bá ṣáà ti fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ ní problem. Àwọn òde kì í jà nílé iṣẹ́ wa, bẹ́ẹ̀ a kì í sọ̀rọ̀ ara wa lẹ́yìn. Bó bá ṣe jẹ́, bí nǹkan bá ṣe ṣẹlẹ̀, ẹ jẹ́ ká gbọ́. Tó bá jẹ́ mi gangan tí mo jẹ́ ẹni tó ní studio, gbogbo ala ní o, ṣùgbọ́n tó bá jẹ́ mi gangan náà ni mo ṣẹ̀yìn, ẹ pè mí jókòó, ẹ ní aláàjì ẹ ṣẹ̀ mí, nǹkan báyìí, nǹkan báyìí lẹ ṣe. Tó bá rí bẹ́ẹ̀, máa sọ fún yín pé ó rí bẹ́ẹ̀. Tí ò bá rí bẹ́ẹ̀, máa sọ fún yín pé báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí, ó dẹ̀ máa tán síbẹ̀. Mo ní kó sọ ọ́n ní tó bá jẹ́ ìyẹn ara yín náà, ẹ pera yín, kẹ́ jẹ́ kí n mọ̀, ẹ pè mí tì yẹn lójú mi, àádẹ́ sọ síbi àádẹ́ tọ̀. From there, láti ìgbà yẹn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ bí wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Láti ìgbà tí mo wá ti wọnú iléeṣẹ́ yìí, mi ì rò pé mo fi ọjọ́ kan ní ìṣòro ẹyẹ kan wípé à ìṣòro tó ní nìyí o, tí iléeṣẹ́ yìí ò dúró tì mí, àbí bóyá láti ìgbà tí mo ti dé bíbáyìí, Bóyá wọ́n sọ wípé kò rí ọwọ́ mú lọ ẹnu.
Àbí?
Ṣé ń gbọ́ mi o? Ṣé mo pé ìyàtọ̀ wà nínú kọ́níyàn ṣiṣẹ́ kan ṣiṣẹ́ iṣẹ́ la rí kò sówó, àmọ́ àlùbáríkà tó wà nílé iṣẹ́ tèmi dé bá, mo wá ń jẹ àlùbáríkà yẹn.
Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
Iṣẹ́ kékeré, owó ńlá. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí lànà fún mi. Ṣé wá rí ògo tó wá fẹ́ pamọ́ mi lára nígbà tí mo débí yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá rí ògo yẹn lò, mo wá di international chanter.
International chanter lè mí ṣe.
International chanter ni mí, mo wá di international chanter.
Ẹ̀jẹ̀ ń sọ bẹ́ẹ̀ mi làdúgbò àdúgbò alóyin lóhùn tí wọ́n wí, àdúgbò alóyin lóhùn tí wọ́n sọ àpapọ̀ mi pọ̀lọ́ kọ̀kọ̀kọ̀ ẹ̀yẹ́ mi sọ̀rọ̀ nù.
So from there mo di international. Ṣé ti international tí mo di ni mo fẹ́ sọ ni, àbí ṣé ti àwọn èèyàn pàtàkì jàǹkànjàǹkàn?
Àbáwọn QH Radio family.
Yes, tí mò ń bá jókòó ni mo fẹ́ sọ ni, àbí àwọn QH Radio family tí wọ́n jẹ́ èèyàn gidi tí mò ń bá tó ń bá mi sọ̀rọ̀, tó jẹ́ pé anything, àǹtí Àdùfẹ́, àǹtí Àdùfẹ́, ṣé yẹn ni mo fẹ́ sọ ni, àbí ṣé ti event tí mo wá anchor ni mo fẹ́ sọ ni? Ẹ má jẹ́ kí n parọ́ tọ́ra wa. Mo ń lọ sí event mi ní èdè mi rí rárá. Ìgbà bí mo mú 800,000 wọlé. Bàbá owó tá a bá pa nígbà tí bá change sówó Nàìjíríà.
Ọ̀ sanwó fún wa.
Ẹ jọ, ṣé mo lè ṣe ní Nàìjíríà kó tó nú ẹni 20,000 gan ẹ, ohun á ti fẹ́ kan wà á ti fẹ́ fún fẹ́ fún fẹ́ fún ẹ̀mí àti fẹ́ bọ́. Mo wá meet grace, mo meet àlùbáríkà tó wọ́n wà níbà, èmi náà wá ń jẹ nínú àlùbáríkà yẹn. Ṣé understand? Ayé tó tún wá mú mi débí náà, kò wá sí pé wọ́n wá fọjọ́ kan wò pé à mi màmá pé ẹni yìí màmá lọ jù mí lọ, èyí tó máa ti ń ṣe yóò má dà pé ó ti ń lọ jù mí lọ. Ah, ẹ jáwọ́ náà bá ṣe máa lè o. DJ Babs, wá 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 wá.
Ẹbí mi làdùfẹ́ ń ké.
DJ
DJ Babs, orí ni DJ Babs ń play.
DJ Babs.
MC láyé bọ̀bọ̀ ń ṣe.
Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, àwọn òbí wà bẹ́ẹ̀. Àwọn tó ń pè ní afẹ́ ajẹmáfẹ́ ayó.
Alhaji Quadri, wọ́n ti pín iṣẹ́ kálukú fún kálukú.
No, ẹ má sọ Ẹ̀yin lẹ́yìn sọ ti torí pé abẹ́ ìlú gidi tò tí a tún wá ń kọ́ ọgbọ́n láti ara títí Alhaji Quadri, òun náà wà ní oore ọ̀fẹ́ táwa náà ń jẹ yìí, because tó bá jẹ́ àwọn ẹlòmíì, ẹ gbàgbé o, aláta ń bínú elélùbọ́ o, ẹni tó ń tata ó ń bínú ẹni tó ń tagi o.
Ọlọ́run ti wá pín iṣẹ́ wa fún wa.
Ẹ jọ, ṣé igi tó fi ń kanlé ó papọ̀ mọ́ igi tó fi ń dáná? Tábọ̀tẹ̀ jẹ́ igi tó fi ń dáná, àní bóyá torí pé
Mélòó mélòó wá ní ilé ayé? Kí la mú wá ilé ayé? Kí la fẹ́ mú lọ sọ̀rọ̀?
Ibi báyìí ìjókòó láyé dídí pèmí àti Àdùfẹ́, Eléyìí tẹ̀ ń ṣe yìí nìkan, ewì nìkan lè ṣe, ó yẹ tó kọ́ṣẹ́ presenter náà Kẹ́yìn náà lè máa sọ̀rọ̀ lórí program.
Accra to the world.
Aláàjì náà pè mí, àǹtí Àdùfẹ́, ṣé ẹ kò fẹ́ máa wá kẹ́ á máa kéwì nìkan, àbí ẹ gbádùn kẹ́yìn náà máa ṣe program? Ah, why not? Mo ní nǹkan tèmi tiẹ̀ rí bíbá, ó tẹ́ mi lọ́rùn. Mo ní mo ready. From there, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mo dẹ̀ ń learn up to today. Bí mo ṣe ń sọ̀rọ̀, mo ṣe ń learn náà ni, but connection tí mo ti ní láti ara iléeṣẹ́ yìí, ẹ má jẹ́ ká purọ́ tọ́ra wa o. Ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ṣe rí, tẹ bá ń ṣiṣẹ́ nìkan, tẹ bá rí pé aṣíwájú ibẹ̀ ò dáa, ẹ tètè yẹra. Ó dàbí ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni. Tọkọ àtìyàwó bá jọ ń gbé, tó ẹjọ́ tẹ ti ní iṣu lẹ́nu, tẹ ní iṣu lọ́la, tó ti di gbà, tó ti di gbòsì, tó bá tètè kí gbàǹjarè, kó tètè wá gbígbà, ọjọ́ tó bá máa pa, tí kan bá máa para wọn náà, àwọn méjèèjì bóyá máa di kó máa pa, ó máa lọ nìyẹn. Ó dàbí ọ̀rọ̀ iléeṣẹ́ náà ni. Tó bá rí pé olórí tó ń bá ṣiṣẹ́ ò dáa, tètè yẹra. If not so, ṣe rí pé tó bá jẹ́ pé mi ò tètè yẹra nígbà yẹn, bí career yẹn ṣe máa kú ni. Ọlọ́run tún wá ṣe, mo tún wá bá èèyàn gidi tó gbà tí mo tún wá débí náà, a lot of things tí mo tún learn láti ara Alhaji Quadri. Ìgbà míì tí bá fẹ́ báyọ̀ sọ̀rọ̀, ẹni tí mo mú wọn pẹ́ nìyí, èjì mi tó ti sáré làmọ́ mi, èmi mi ìgbà mi ráyè, èmi náà sáré làmọ́ ni padà lẹ́sẹ̀kẹsẹ̀. Bọ́ mo wá kẹ́kọ̀ọ́ látara Alhaji Quadri. Anybody tó bá rí, àtọmọdé o, àtàgbà o, ẹ̀ẹ́ ni. Even èmi gan tí mo sọ̀rọ̀, wọn ever lówó fún mi rí dórí anybody wa nílé iṣẹ́ yìí. Ẹ̀ẹ́ ni kíní yẹn wá ń jẹ́ kémi náà tún máa lò fún àwọn èèyàn pé wo ẹ tí mo fẹ́ lò fún èèyàn kọ́ ló máa ní kí n má débi tí mo máa dé. Ṣé ẹ tàlájì lò fún wa, ṣé yẹn ní kó má débi tó máa dé? Ṣé yẹn ní kílíẹ̀ gbàwé, àbí yẹn ní kó má kọ́lé mọ́lé, kó má ra mọ́tò mọ́ mọ́tò? Ìyẹn ò ní kó má rí bẹ́ẹ̀. Ó tún gòkè sí àwọn tó tún lọ́wọ́ fún yẹn gan, tó tún jẹ́ pé wọ́n tún dìtẹ̀, àwọn yẹn dẹ̀ ń wálẹ̀, ó dẹ̀ ń lo òkè ń tiẹ̀, Ọlọ́run dẹ̀ gbé sókè, àwọn yẹn dẹ̀ ń wálẹ̀. Torí pé kí ni? Torí pé ó lo inú kan. Inú kan da nílé ayé yìí, bẹ́ẹ̀ ló ṣe kókó. Ṣé wá rí nǹkan kan, ẹ̀kọ́ ẹyẹ kan tí mo tún wá kọ́ lára Aláàjì tí mo so much like, tí mo like jù, tí mo like jù, ṣé ń gbọ́ àyè? Ẹ̀kọ́ ẹyẹ kan tí mo like jù lára wọn, òun ni, ṣe rí tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ara wa, bálájì ṣe máa ń pè wá yẹn pé bóyá adé alájì, ẹ wo àyè iṣẹ́ mi lé ní o, wọn ní ẹ̀hẹ́n, ó yá, ẹja jókòó. A lè fẹ́ ṣe program lọ́wọ́lọ́wọ́, ọmọ pa program yẹn tì, ọmọ ní ó yẹ jẹ́ ká sọ àsọ báyìí, ah, alájì, àǹtí Àdùfẹ́ ṣẹ́ mi o, ah, alájì, àyè DJ Babs ṣẹ́ mi o. DJ Babs náà ní alájì, àǹtí Àdùfẹ́ ṣẹ́ mi. Oníkálukú máa dẹ̀ sọ, wọ́n dẹ̀ gbé ẹ̀bí fún ẹlẹ́bi, wọ́n á gbé àrè fún aláre. Wọn ní títorí pé bẹ́ẹ̀ alájì ò ní ẹnìkan tó jẹ́ pé favourite ẹ̀ ni o, gbogbo wa favourite wọn. Wọn ò ní ẹnìkan tó jẹ́ pé wọ́n máa gbé pé eléyìí nìkan ni favourite ni, àwọn tó kù mí mọ́ ń pa ẹ̀wọ̀n. Gbogbo wa pátápátá ni favourite alájì. And kó jẹ́ àwọn gan fúnra wọn la rí pé bóyá nǹkan kan ṣẹlẹ̀, wọ́n á gbọ́ nǹkan kan tá a máa pè wọ́n ní alájì, àgbọ́ báyìí, àgbọ́ báyìí. Ẹ̀kọ́ ẹyẹ kan yẹn mo tún rí kọ́ lára wọn. Wọ́n dẹ̀ dá ẹjọ́ bó bá ṣe yẹ kẹjọ́ lọ. Wọn ò dẹ̀ tún ní dá ẹjọ́ yẹn nídàá pé ìwọ ló jẹ̀bi jọ, àkílódé tí wọn náà máa sọ bẹ́ẹ̀ yẹn? Ó yẹ kó sọ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn pọ̀ jẹnu ẹ lọ. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jẹnu ẹ lọ. Ó máa tó bó ṣe yẹ kó tó, ó máa farabalẹ̀ tó. Báyìí ló ṣe yẹ kó lọ, báyìí ló ṣe yẹ kó lọ, báyìí ló ṣe yẹ kó lọ. Oníkálukú á dẹ̀ bẹ̀rẹ̀ àwọn, á dẹ̀ tán síbẹ̀. Bó àwọn àgbà míì wà, wọn ò mọ létò, wọn máa da gbogbo ẹ̀rú ni. Àwọn fúnra wọn lọ́nìkan wọn, wọn á dẹ̀ máa dabẹ̀ ẹ̀rú.
Mo gbọ́ nínú ewì tẹ́ ẹ ké láàárọ̀ yìí pé Alhaji Quadri, ẹ ti fi ètò tẹ́ ẹ ń ṣe, ẹ ti fi tún ọ̀pọ̀lọpọ̀ ilé ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀yin ò mọ̀ pé program tá à ń ṣe, ètò tí Alhaji Quadri ṣe yìí, àìmọye ilé mi tó ti fẹ́ dàwó tó jẹ́ pé láti ọwọ́ wọn Ọlọ́run dẹ̀ tó ilé yẹn. Ilé mi ó tiẹ̀ ti dàrú pátápátá tó ti pínyà. Wọ́n wá sọ Alhaji di bíi bàbá àgbàlagbà kan tán kẹjọ wá bá pé Alhaji, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Wọ́n á dẹ̀ bá wọn méjèèjì sọ, Ọlọ́run dẹ̀ ń gba ọwọ́ wọn, ó dẹ̀ ń gba ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ ń tò. Program náà tó bá ṣe ayáwó, ọ̀rọ̀ tẹ́ni sọ, ó sọ òótọ́ ọ̀rọ̀, torí pé inú kan ni, kò ló báyìí, kò ló báyìí, pé torí pé ẹni eléyìí máa fún mi lówó, àbí ẹni tó máa gbowó wá bẹ̀ pé ẹ gbowó kẹlẹ̀ bá wa ṣe case báyìí, máa jẹ́ kó yẹ yín pé òótọ́ ni máa sọ o. Tẹ bá ti mọ̀ pé ẹ lè fẹ́ kí n sòótọ́, ẹ má wulẹ̀ wá. Àìmọye àwọn tó máa fẹ́ wá polówó ọjà lọ́dọ̀ Aláàjì tó máa bí owó gidi dání, Aláàjì àní kí ní tẹ̀ ń ta yìí, eléyìí èmi ò rí pórí, ẹ má gbé wá sọ́dọ̀.
Láti má ba ilé iṣẹ́ jẹ́.
Láti má ba iléeṣẹ́ mi jẹ́. Wọ́n dẹ̀ máa gbowó gidi wá, Aláàjì àní ẹ má ba iléeṣẹ́ mi jẹ́, ẹ má gbéṣẹ́ yín lọ. Ṣé ẹ understand? Gbogbo yẹn ẹ̀kọ́ kan tún ni. And à ń rọ́wọ́ mú lọ sẹ́nu, àárín dọ̀tí, àárín wòwò. Àwọn ayé rí wa, wọ́n rí wa léèyàn gidi. À ń bá àwọn èèyàn gidi tó, àwọn tá à tó bẹ́ẹ̀ láti bá sọ̀rọ̀ gan, à ń bá wọn sọ̀rọ̀, à ń bá wọn jókòó, à ń bá wọn tòpọ̀, à ń bá wọn ṣiṣẹ́ pọ̀. Ó tó pẹ́, orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ náà wà ní iléeṣẹ́ wa ìsílẹ̀.
Àmín, àmín. Ohun àti ẹtí ń gbọ́ láti ẹ̀kọ́ náà ni Àdùfẹ́ Akéwì, Àdùfẹ́ International Chanter, tó jẹ́ wípé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àwò wípé ṣé òun Àdùfẹ́ eléyìí náà ló dúró tó wípé ewì nìkan lè máa ń gbọ́ látàrí wípé.
Lọ́rọ̀ kan, ọ̀rọ̀ ń gbénú mi bọ̀, ọ̀rọ̀ wà kò sáyè.
Ó ti dàbí orin nìyẹn, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn o.
Èmi mo géènì kankan ní iléeṣẹ́ yìí tí mo dẹ̀ mọ̀ wípé tí mo bá sì lo inú kan àbí tí mo tún tẹra mọ́, mi ì lè relẹ̀ mọ́ láíláí lórí nǹkan tí mo dé iléeṣẹ́ yìí.
ẹ jẹ́.
Mi rò pé mo ti lo ọdún kan o.
Mo fẹ́ jẹ́ kí ẹ tún àárín yẹn sọ níwọ̀n ìgbà tẹ́ bá ń lo inú kan.
Tí mo bá ń lo inú kan tí mo dẹ̀ tún sì ń tẹ̀síwájú lórí ẹ̀, mi ì lè relẹ̀ mọ́ láíláyé.
Iwájú.
Bẹ́ẹ̀ mi ì lè lọ tò sẹ́yìn mọ́, iwájú iwájú lọ́pọ̀ ibi tí mi á máa ré sí.
Àmì, àmì Ọlọ́run.
Because Alájì máa ń sọ̀rọ̀ kan tí bá ṣe nǹkan kan gbà mí wá ní, "Àǹtí Àdùfẹ́, ah, ewì tẹ́kẹ́ yìí bíbá yìí ó kùrì ẹ̀ka tó ẹ̀yọ̀ báyìí kúrò, ẹ̀yọ̀ báyìí kúrò," máa dàgbọ́ láwọn nǹkan tẹ́mi gan mọ́ wọn ń ṣàkéwì o, bó torí ìmọ̀ títí wọn, wọ́n á tún bá mi fi kún, màá dẹ̀ ṣe bẹ́ẹ̀, ayé dẹ̀ ń tẹ́wọ́ gbà. Mo wá di international chapter. Ẹ̀ wò mí, ìkéwì Nàìjíríà mọ́ mi, ìkéwì Ghana mọ́.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ọkọ̀ fún yín.
Amẹ́ríkánà lẹ́ ń wò yìí o.
Ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ yẹn náà ni gbogbo wa kọ́. Ẹ̀kọ́ yìí mo fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ náà tó ń wò wá tí wọ́n ń gbọ́ wá kí wọ́n kọ́, látàrí pé àwọn míì máa ń rò bóyá pé mo ti mọ̀ tán, kí iná fẹ́ kọ́ mi. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti máa ń ṣìwàwù, lọ́pọ̀lọpọ̀ ti máa ń ṣìrìn náà ti máa ń ṣubú. Bàbá wà lórílẹ̀ ìpele ayé yìí, kò sí ní tá a mọ̀ tán o, a máa rẹ tó tún mọ̀ jù wá lọ. Níta ò bá ti mọ̀ tán tá a mọ̀, ẹlòmíì lè kọ́ wa. Ṣùgbọ́n tẹ́ ẹ sọ ní ìsìn, látàrí pé ẹ fẹ́ mọ̀ sí lẹ ṣe tẹ́tí sílẹ̀, lẹ ṣe tẹ́wọ́ gbà á. Ọ̀pọ̀lọpọ̀ làlájì ti kọ́ bẹ́ẹ̀ o, tí wọ́n sọ wípé kí ni aláàjì mọ̀ tó fẹ́ mọ̀ kọ́ àwọn. Ṣùgbọ́n tẹ̀yìn kọ́ yẹn, látàrí pé ẹ mọ bí tẹ́ ẹ̀ ń lọ ni òun ló tẹ́ ẹ kọ́. Adúfẹ́ alóyin lóhùn lẹ́ ń gbọ́ láti ẹ̀kan láti lè ṣe kí o ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá ò, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin QH Radio family tẹ̀sí ń gbọ́ wá láti wákàtí díẹ̀ sẹ́yìn. Ẹ à ń yọ ayọ̀ ọjọ́ ìbí ni ti ọ̀gá iléeṣẹ́ yìí, Alhaji Quadri Hamza. A ní pé ká sọ díẹ̀ nípa wọn nìkan tó di pé ẹ àwọn náà bọ̀ sí orí ètò. Èmi mò ń bọ̀ lórí afẹ́fẹ́, bẹ́ẹ̀ náà ní DJ Babs J. Àdúfẹ́ alóyin lóhùn náà ń bẹ ní orí afẹ́fẹ́, ṣùgbọ́n ká tó máa kásẹ̀ ètò ńlẹ̀, àbí ká tó ní ká tó máa kásẹ̀ ètò ńlẹ̀, advice wo ni Àdùfẹ́ Alóyin lóhùn ní fún gbogbo àwọn tó ń gbọ́, pàápàá jùlọ àwọn tó jẹ́ ọ̀gá ilé iṣẹ́?
Ẹ ṣe rí, gbogbo wa tá a wà nílé ayé, kò sẹ́ni tó mọ̀ tán o.
Bẹ́ẹ̀.
Bí òwe àwọn àgbà, gbogbo òwe táwọn Yorùbá máa ń pa ló ní nínú àwa láti kà sí o. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n.
Láfídálẹ̀ ìfẹ́.
Ṣe rí, àwọn ọ̀gá mi wà tó máa wò wípé ọmọọṣẹ́ mi advice mi, kí lélẹ́yìn ní lẹ́nu, kí ló dé tó ṣe sọ ọ̀rọ̀ tó sọ yẹn, ṣé ẹ kó bá mi sọ ni? Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo àwọn tó ń gbọ́ wa tọ́jú ọ̀gá lè ṣe kó múlò láti àwọn ìwà alájì àtàrà àwọn ìwà alájì tá a ti ń sọ láti àtàárọ̀, kó múlò lára ẹ̀ pé kó má máa kó ọmọọṣẹ́ ní àyàjẹ one. Ẹlẹ́ẹ̀kejì, kó má máa wò pé èmi tí mo lówó, tí mo nípò, èmi lọmọ kan á máa bá sọ̀rọ̀ àbí lánàá òun fẹ́ advice, kí ló wà lẹ́nu wèrè tó fẹ́ bá mi sọ? Ká má máa wò bẹ́ẹ̀ o. Kò sí ẹni tí ò lè mú àmọ̀ràn wá tó lè mú ohun gbogbo lọ déédéé, tó dẹ̀ lè mú lọ síwájú. Kò dẹ́ ṣe pé àmọ̀ràn àti mú nǹkan lọ síwájú, ọmọ mi gan á rìn nǹkan kan sọ́gẹ̀ ẹ̀ tó jẹ́ pé ó fẹ́ sọ, bọ̀ ní sí pé ọ̀gá wọn ò fún wọn ní chance, kò ní lè sọ. Tí nǹkan burúkú yẹn bá wá ṣẹlẹ̀ sọ́gà yẹn, àwọn máa ní, "À, mo dẹ̀ wá rí kíní, mo dẹ̀ fẹ́ sọ ọmọ èèyàn ò lè bá wọn sọ̀rọ̀." Wọ́n lè ti torí ẹ̀kọ́ yọ mí kúrò níṣẹ́ òun lẹ́lòmíì ò ṣe ń sọ̀rọ̀. So gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀gá léṣẹ́, ẹ máa fún àwọn ọmọ ọṣẹ́ yín, ẹ máa kó wọn mọ́ra gẹ́gẹ́ bí ọmọ, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí àbúrò. Ẹlòmíì ọmọọṣẹ́ ẹ̀ jùlọ lọ́jọ́ orí dànùdànù, ṣùgbọ́n kò ní ọ̀wọ̀ fún. Ẹ fẹ́ bọ̀wọ̀ fọmọṣẹ́ yín ò ní pé kẹ́ máa kúnlẹ̀ fún àbí pé kẹ́ máa dọ̀bálẹ̀ fún ọmọọṣẹ́ tó bá lọ́pọlọ lórí náà, tó mọ̀ pé ọ̀gá mi kó mi mọ́ra, òun tó bá fẹ́ bọ̀gá sọ̀rọ̀, òun ló máa mọ̀ pé respect mo gbọ́dọ̀ fún ọ̀gá mi sọ̀rọ̀, ọ̀gá mi ni, òun ló fún mi ní nǹkan tí mò ń jẹ. Sí gbogbo àwọn ọmọọṣẹ́ náà, ẹ má jẹ́ ká ti torí pé ká máa take advantage pé ọ̀gá wa ń bá wa ṣe, ọ̀gá wa bá wa sọ̀rọ̀, ó kó wa mọ́ra, ká wá wò pé a ti rí tán, a lè darí ojú ẹ̀rù. Ọ̀gá wò pé a ti rí tán, a lè dalé ẹ̀rù. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ọ̀gá tó bá kọ́ ọmọọṣẹ́ mọ́ra, ó ń fẹ́ ire fún ọmọọṣẹ́ yẹn náà ni. Kọ́ ọmọọṣẹ́ náà má wàá yayọ̀ jù, kó má yayọ̀ jù, torí pé tó bá yọ ayọ̀ jù, ó ṣeé ṣe kí nǹkan tó ń lé kó má tó lọ́wọ́. Àmọ̀ràn mi ni, àmọ̀ràn mi fún àwọn tó tún wá jẹ́ oníṣẹ́ bíi àwọn oníṣẹ́ irú iṣẹ́ tèmi ṣe, iṣẹ́ akéwì ọ̀ olórin, ẹ má jẹ́ ká máa relent o wípé ah, ẹ wo, ẹ ṣàkọjẹ́ ká máa wò ó, mo ti gbìyànjú kò dá ó mọ ibi tó rí ẹ wà o, bẹ́ẹ̀ ló mọ ibi tó lọ sọ pé wà á ti rógò yẹn lò.
Tó bá ṣe tó ń tẹra mọ́, tó ń tẹra mọ́, tó bá dọjọ́ ọjọ́ kan, Ọlọ́run á gbé ẹ̀gá díẹ̀ o, Ọlọ́run á dẹ̀ gbé gbogbo wa ga.
Ẹ ṣe. Láti orílẹ̀-èdè Ghana níbí pátápátá là ń celebrate Alhaji Quadri Hamzat. Bẹ́ẹ̀ náà ni láti orílẹ̀-èdè Nàìjíríà, nílùú Canada, láti ìlú Amẹ́ríkà, bẹ́ẹ̀ náà ni nílùú UK, bẹ́ẹ̀ náà ni ní Dubai, ní South Africa, gbogbo ibi pátápátá tí ẹ ti ń celebrate Alhaji, lágbára Ọlọ́run, ojú òní tì yín, ọjọ́ àwọn tí yín náà yóò kúkú dé, wọ́n celebrate ẹ̀yin náà. Ẹ á ti fọ̀rọ̀ jomi tó rọrọ̀ bẹ́ẹ̀, a ti sọ gbogbo ohun tá a lè sọ nípa Alhaji Quadri. Pàápàá jùlọ ohun tí àdúgbò olóyè náà sọ ni pé bàbá ní ká mọ̀ sọ̀rọ̀ lọ, a ò ní kú lórí ètò ní pé torí pé DJ Babs jẹ́ tí ì sọ nǹkan kan, akànnìká yan lórí fìdí ẹni. Bẹ́ẹ̀ náà ni àdùfẹ́ eléwì, àwọn náà ò tí ì sọ. Wọ́n ti ṣókí ni wọ́n sọ gbogbo ohun tí àdùfẹ́ eléwì sọ, wọ́n sọ ní ṣókí ni bíi ẹnjìníà tó wà l'Àbújá, ṣókí ni wọ́n sọ, nítorí pé ọ̀rọ̀ pọ̀ tí gbogbo wa tá a sọ. Ṣùgbọ́n gbogbo tí à ń sọ náà ni wípé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọ̀gá iléeṣẹ́ yìí. Nǹkan kan tí àdùfẹ́ fi kéwì tí wọ́n sọ wọ́rọ̀ náà ni pé Alhaji Quadri ò rí gbogbo wa nílé iṣẹ́ bí ọmọ iṣẹ́.
Mo sọ.
Wọ́n rí wa bí nǹkan kan náà níbẹ̀ pé ẹṣẹ́ àjẹkájọ máa ṣe pọ̀. Wọn àdẹ fi ẹ̀tọ́ ń kálukú, wọn àfi dùn wá. Gbogbo bí àwọn ẹṣẹ́ máa ń tawọ́ sí Alhaji tó máa ń tawọ́ sí wa, bẹ́ẹ̀ ni Alhaji náà máa ń tawọ́ sí wa.
Àwa gan ilé wa bóyá kò sí fẹ́ ju tàlájì lọ.
Ló fi dàbí pé Wọ́n ní pé ẹkú iṣẹ́ ló ń mórí èèyàn wú.
Kọ́lé mọ́ wọn lára. Iṣẹ́ yá.
So tó bá jẹ́ pé ẹkú iṣẹ́ ìmórí wa wó ni, a ò ní sí níbí lọ́jọ́ tòní. So lẹ́ẹ̀kan sí, kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin staff pátápátá pẹ̀lú surprise tá a ṣe fún Alhaji Quadri, àwọn tó ṣagbátẹrù rẹ̀, DJ Babs J, Àdùfẹ́ Akéwì, wọ́n sì fàyè bọ̀bọ̀ náà, wọ́n fi gbà lẹ́yìn pé kájọba.
Wọ́n fi ayé bọ̀bọ̀, wọ́n fi gbà àbí ayé bọ̀bọ̀ fi rẹ̀.
Ayé bọ̀bọ̀ fi ọ̀hún ké.
Gbà lẹ́yìn pé
Ayé bọ̀bọ̀ forí ó forí nọ́ọ̀dì àwa.
Ayé bọ̀bọ̀
Láti lè jẹ́ kí wọ́n tún lè pátápátá là ń kí n pé ẹ ṣé o, àdúpẹ́, àdúpẹ́ pé òkú pé ẹ farabalẹ̀, ẹ̀ ń gbọ́ wa láti ẹ̀kan. Ẹ Àdùfẹ́ Akéwì, lóòótọ́ ẹ ti fi ọ̀rọ̀, ẹ ti fi báwọn èèyàn sọ̀rọ̀, bó ṣe ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan péré. Ṣe mọ̀ pé gbogbo ètò lẹ ti máa ń kí àwọn ọlọ́jọ́ ìbí, bẹ́ẹ̀ lẹ máa ń kí àwọn ìlú, bó ṣe ìṣẹ́jú kan péré, ẹ bá fi ewì kẹfì kí ọlọ́jọ́. Ìṣẹ́jú kan ni o, ẹ má ṣe ní ṣókí o.
Ojú kan lọ fún mi ní.
Ìṣẹ́jú kan ni, torí pé a ti fẹ́ máa kásẹ̀ tó lẹ̀.
Alájà ìbí Alhaji Quadri Hamzat sí ọkí Radio àti yín pẹ̀kú àṣeyẹ.
Ẹ díje bàbí, ìṣẹ́jú kan, ẹ máa wò ó.
Ọjọ́ ìbí òde o. Ọjọ́ ìbí yín owó ní bọ́sọ́jọ́ ẹkún.
Àmín, àmín.
Òní lọ́jọ́ ọkú mọ́ yín lọ́wọ́
Àmín Ọlọ́run. Àmín,
àmín. Ìran àtẹ́lẹsẹ̀ abẹ́ ẹ̀ nà o. Àti gbogbo ọmọ máṣí pátápátá lájọ́ o. Gbogbo èyí tẹ́ ìṣọjọ́ ìbí lọ́jọ́ tòní. Àti alẹ́ mi ò tiẹ̀ mọ̀ pọ́ ọmọ máṣí pọ̀ tó yìí. Wọ́n pọ̀ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ. Ọ̀gá mi ò bẹ́ẹ̀ ti ṣọdún èyí. Ọdún tó ń bọ̀ ní bá yín nínú sàárè. Kò ní bá yín nínú àìsàn lágbára Ẹlẹ́dùmarè ọba. Ìṣẹ́jú kan péré náà fún mi, ẹjẹ́ ń bá yín délé àwọn bàbá ẹ̀yìn. Ìbàdàn ní sẹ́lẹ̀ o. Ìbàdàn Sùn o.
Ìṣẹ́jú kan.
A máa fi ìgbín jẹ́ ara wọn máa fi ìkara fọ́nrín mu. Ìbàdàn májà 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 májà, èyí tó jára àdúgbò gbogbo lọ́gùn nílé yín o. Ẹ ti sọdún èyí náà. Orí ẹ má jẹ́ ẹ ṣe tẹ̀mí ìsìn lágbára Ẹlẹ́dùmarè ọba. Happy birthday to you, long life and prosperity, ìgbà ọdún ọjọ́ kan ni.
Ẹ ṣeun, Àdùfẹ́ Akéwì tó ti bá a fi ewì kásẹ̀ gbogbo ẹ̀ lẹ̀ látàrí pé à ń ṣe ọjọ́ ìbí aláṣà tó darí iléeṣẹ́ QH Broadcasting House, QH Radio, Accra to the world. Ẹ àdúpẹ́ lọ́wọ́ lọ́ àlẹ́ pé lẹ́ẹ̀mí àtúnjọ péjọpọ̀ ṣe ni ìkankan wa ò ní pẹ̀dín láṣẹ Dùmarè. Ọ̀gá iléeṣẹ́ yìí náà kò ní pẹ̀dín lágbára Ọlọ́run. Ohun àkúbá àdàbà kò ní ṣẹlẹ̀ sí iléeṣẹ́ QH Radio. Òkè òkè lákòókò máa lọ. Tá a bá ń sọ̀rọ̀ iléeṣẹ́ rédíò ní diaspora tó ń gòkè àgbà, mo rò bóyá pé QH Radio ajẹ́ kan lára wọn. Àwa dúpẹ́ lọ́wọ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo fámìlì pátápátá o tó ń gbọ́ wa ní gbogbo ìgbà tí wọ́n ń dúró tì wá. Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ fún ìfẹ́ tí ẹni sí lè ṣe wa, adúpẹ́ fún ìfẹ́ tí ẹni sí Alhaji Quadri Hamzat. Kó tó dìgbà tí àtúnjọ máa pàdé, lórúkọ àwọn tí a jọ ṣiṣẹ́, DJ Babs J, Àdùfẹ́ Akéwì International Chanter àti lórúkọ èmi náà tí mo mọ sọ wípé àtọ̀tà bá bá lọ́rọ̀ egungun tèmi báyìí bẹ́ẹ̀ tí egungun ilé kókó ń ṣe Abímbọ́lá Ọmọlágbájú ni èmi ń jẹ́. Èmi lọ́mọ nílé Ifẹ̀ ọ̀dà ibi tó jùmọ̀ tí mo wà mí lọ́mọ látàlẹ̀ àtàríkẹ́là ilé Ifẹ̀ náà ti bí mi lọ́mọ ayé bọ̀bọ̀ náà kókó ní kó tó dìgbà tájọ máa pàdé. Ire o, ire kàbìtì. Once again, happy birthday to you, Alhaji Quadri Hamzat.
QH Radio, Accra to the world.